Hello. Orúkọ tèmi ni Adéyẹmọ Adégbénga Ganiu. Mo ní láti wá fi èèyàn nù mí hàn torí nǹkan tó ṣẹlẹ̀ sí Olóyè Sunday Igboho ní ìjẹta. Bó ti ṣẹlẹ̀ òkè rí káàkiri, àwọn èèyàn ò fi bẹ́ẹ̀ wá. Bí àìwá wọn dẹ̀ rèé, ó dẹ̀ ní tó bá dé, because tẹ́ ẹ bá wò káàkiri, àwọn security Lagos State, wọ́n ti wà káàkiri. Bọ́ bó ṣe lè wù kó rí tó, a gbọ́dọ̀ torí ẹ̀ ká sọ pé a ní jáde. Àwa tá jáde a pọ̀ lénìí. Mo yẹ sọ lẹ́ẹ̀kan, à ń bẹ Ọlọ́run kọ́lọ́run jẹ́ kí kinní kó wáyé ni, because ihun tí a fẹ́ ṣe, ihun tí èmi tèmi fẹ́ràn, tí àwọn èèyàn fẹ́ràn tó máa gba gbogbo àwọn àrọ́mọdọ́mọ wa, òun nìkan tí à ń ṣe lénìí yìí. So bó ti ṣe lè wù kó rí tó, a máa gbìyànjú, a máa sápà tiwa. But a mọ̀ pé Lagos State ń sìn yìí, ó lójú àwọn owó àwọn ẹni tó wà. But Ọlọ́run bá kó ṣàánú wa lórí ẹ̀. Ihun tó dẹ̀ ṣẹlẹ̀ sí Sunday Igboho, ihun tó dẹ̀ ṣẹlẹ̀ sí Sunday Igboho, kọ́lọ́n jọ kọ́lọ́n bá dá padà ní ìlọ́po ìlọ́po. Àwa lè má wà láti Ìbàdàn, a lè má sí Ìbàdàn, àwa láti Ìbàdàn, bá lè má sí Ìbàdàn, ṣùgbọ́n bó ti ṣe lè wù kó rí, a wà pẹ̀lú wọn pẹ̀lú ẹ̀mí. Ìwọ̀nba tá a bá dẹ̀ lè ṣe, ìwọ̀nba tí àwa bá dẹ̀ lè ṣe, ìwọ̀nba yẹn làwa sì ń ṣe lọ́wọ́ báyìí. Tí a bá rí ẹni tó kún wa lápá pọ̀, bóyá àwọn èèyàn náà tún jáde ni, pátápátá ẹ̀, wọ́n á mú wa ni, wọ́n á fi wálẹ̀, wọ́n lè jẹ wá. Tá bá dẹ̀ pa wá náà, ilẹ̀ bàbá wa la kú sí. Tá bá jáde o, bá jáde o, ebi lè pààyàn kú sínú ilé, Boko Haram sì lè pààyàn wọnú ilé. So a kàn ní láti jáde náà ni nípa pé 50-50. So Ọlọ́run á ṣàánú wa. A ṣáà ṣì wà ń bíbí, a ṣì wà ń bíbí, a ṣì ń wo ohun tó ń ṣẹlẹ̀. Bọ̀ ń palẹ̀ nìyí o, ibi ni a máa jọ wà títí di alẹ́. Èmi dúró gẹ́gẹ́ bí ara àwọn èèyàn tó yẹ pé ó jáde. Mo rọ àwọn èèyàn lọ́kùnrin lóbìnrin, ọmọ kékeré tàgbàlagbà. Tẹ́ ẹ bá jókòó sínú ilé, ẹ jókòó sínú ilé, kò sígbà tí kò lè pa yín. Kò sígbà tí kò lè pa yín. Ebi wà ń ta, ìjà ìyàn wà ń ta. Ẹni tó ń kọjá lọ lẹ́gbẹ̀ẹ́ títì gan tí ò wá sí protest gan, wọ́n lè gan mú kó yẹ pé last time tarí ìtàlẹ̀ ayé wọn. Ẹ jáde kẹ́ wá fi ìyànnú yín hàn. Kò sí ẹ̀ṣẹ̀ nínú pé ẹ̀ ń sọ wípé pé kíní ẹ gbébọn dání, ẹ ṣe pé bẹ́ẹ̀ tẹ́ bá dẹ̀ ráwọn ọlọ́pàá náà bó ṣe wà ń sìn, àwọn náà wà calmed ni. But tá a bá jọ wá bíbí tá a pọ̀ tá a pé méjì mẹ́ta káàkiri níbi bí yìí ń sìn yìí, ó máa tún boost morale wa ju àwa kékeré tá ara wa ń tà yìí. Àwa tá wa ń ta yìí, guts la ní. Torí àti òlọ́kàn aníyàwó ńlé, alọ́mọ ńlé, wàá ṣe lọ́kàn ara wa ní pé a lè máa bá báyìí lọ. Àwọn kan lè máa sọ pé ká dúró di 2023. Tá a bá dúró di 2023, ikú lè pààyàn before that 2023 tí ó dẹ̀ ní jẹ́ kú Ọlọ́run. Tọ́lápá wà nínú Èkó la ṣe ń yan fanda báyìí, tó bá jẹ́ Òkè Ògùn la wà ní, nǹkan lè ti bàjẹ́. Ẹni tó ti gé lápá, tó ti fọ́ lójú, ṣòwò á máa dúró di 2023? Mo rọ̀ yín lágbára, mo rọ̀ yín, mo fi Ọlọ́run bá rọ̀ yín, mo fi Ànábì rọ̀ yín, mo fi Jésù rọ̀ yín, mo fi àwọn alálẹ̀ rọ̀ yín. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bọ́ síta. Kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀, kò sí tó máa ṣẹlẹ̀. Àgbájọwọ́ la fi ń sọ̀yà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ti ẹ̀rọ ti Olóyè Sunday Igboho, ẹ wo ohun tó ti ṣe, kò gba kọ́bọ̀ lọ́wọ́ anybody. Ó dẹ̀ sì dúró lórí ọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n tún ransack ilé ẹ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo rọ̀ yín ní ọmọ kékeré àgbà, ẹ jáde síta. Tá a bá pọ̀, ọ̀rọ̀ yìí á ṣeé ṣe. Tí ò bá pọ̀, kò ní ṣeé ṣe. Olóyè Sunday Igboho gan ó ti gbìyànjú tiẹ̀, òun nìkan ò lè ṣe gbogbo ẹ̀. Ọmọ Èkó ni mí o, mo dẹ̀ ṣe wà báyìí bọ́ gbogbo ohun tó bá máa ṣẹlẹ̀, mo ti ní láti tún jáde káwọn ará Ìbàdàn bá lè mọ̀ wípé a gbàgbé wọn. Gbogbo ata wà lẹ́kọ̀ọ́ kọ́ la kú rí, gbogbo àwọn ata kọ́ la kú rí. Àwọn kan ríran jura wọn lọ, bá àwọn tó jẹ́ ń di ìbàjẹ́, àwọn yẹn ò ní jáde. Kódà àwọn náà bọ̀ wọ́n mọ̀ òótọ́ ọ̀rọ̀ lọ́kàn ara wọn. Ọlọ́run á ṣàánú wa sà.
Orúkọ tèmi a máa jẹ́ Ẹ̀sán Ọláwálé Arẹ́gbẹ́ṣọlá. Ká ní lóòótọ́ ni ìfipábánilò ló jẹ́ ìwà ọ̀daràn. Ìjọba Nàìjíríà àti Fúlàní wọ́n ti fipá bá ìran Yorùbá lò tipátipá nígbà tó ti pẹ́. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró báyìí, ìran Yorùbá a fi gbogbo ara kọ́, a fi ẹnu kọ́, a fi ẹsẹ̀ kọ́, a fi ẹ̀jẹ̀ ara wa kọ́ wípé a fẹ́ ìbáṣe tipátipá tí Fúlàní fẹ́ bá ìran Yorùbá ṣe mọ́. A tó dúró, a tó ṣe ètò ara wa fúnra wa. Àwọn ọ̀jọ̀gbọ́n làǹtìlanti ló wà nílẹ̀ Yorùbá tó já sí pé lókè òkun pàápàá Àwọn nǹkan tí wọ́n ń dìmú, tí wọ́n ń túnṣe fún wọn bẹ̀, ó tó láti fún wọn láti wálé, láti wá bá wa ṣe ìlú wa. Ṣùgbọ́n wọn ò lè wálé nígbà tí àwọn Fúlàní darandaran tí wọ́n ń pa wá bíi súyà tó sì wà láàárín wa. Kí ìjọba ìlú yìí kó fi Yorùbá lẹ̀. Yorùbá ò fẹ́ wàhálà, Yorùbá ní làákàyè, nítorí gbogbo àwọn ọmọ Yorùbá ló jọ Yorùbá lójú. Yorùbá òun fi ọmọ ọdún 8 fọ́kọ, Yorùbá òun fipá bá ọmọ ọdún 3 lò, Yorùbá ò kì í bá màálùú sùn. Ìran dáadáa nìran Yorùbá, ìran ọmọlúàbí ni wá. Láìsí ìtàjẹ̀sílẹ̀ ní tùbínùbí, kí ìjọba amúnisìn kó fi Yorùbá lẹ̀ ká máa lọ nílùú àlàáfíà, òun ni a jáde fún lọ́kùnrin lóbìnrin wa, gbogbo wa, gbogbo ibi tá a bá wà, ẹ jẹ́ ká ṣe ìgbátẹrù ọ̀rọ̀ Yorùbá Nation yìí, nítorí kò kàn mí kò kàn mí á jálé wa lórí lọ́jọ́ kan, ṣùgbọ́n kó má bàa jálé wa lórí, ẹ jẹ́ ká gbé kó má já dànù. Ìran Yorùbá ò ní bàjẹ́, ìlọsíwájú ní fúnlẹ̀ Yorùbá, ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá ó di dandan, ó di dandan, ó di dandan.
Ẹ kí lẹ fẹ́ rí sọ sí nísìnyí? A rí ẹnikẹ́ni kó jáde. Ṣé nírò tí yín báyìí ni pé Yorùbá Nation yìí, ambition yẹn sí kò tí kú báyìí?
Ah, Yorùbá Nation, kò sí nǹkan tó lè pa, kò tiẹ̀ lè kú. Gbogbo àwọn tẹ̀ ń rí tí wọ́n ń lọ tó ń bọ̀, nítorí pé ìran Yorùbá jẹ́ ìran alálàáfíà. Ká ní ìran àwọn òkè lọ́hùn ni, ẹ ti rí ọ̀bẹ, ẹ ti rí àdá. Gbogbo àwọn tó ń lọ tó ń bọ̀ yìí, ìtorí ẹ̀hónú iná fi jáde. Ṣùgbọ́n nítorí gbogbo nǹkan tí ìjọba Fúlàní tí wọ́n kó síta pẹ̀lú bọn, pẹ̀lú gbogbo nǹkan tí wọ́n kó síta, àwọn èèyàn wọn ò ní fẹ́ sọ̀rọ̀ síta, àbí kán mú àsíá, àbí kán mú àsíá kán fi wọ̀n wípé nǹkan táwọn dúró fún ni. Ṣùgbọ́n bá ṣe ń lọ bá ṣe ń bọ̀ yìí, nítorí a jẹ́ onísùúrù ènìyàn, ẹni tó fẹ́ràn àlàáfíà ni wá, torí ẹ̀ ni ẹ ṣe gbọ́ ariwo lọ́tún, lẹ́ ṣe gbọ́ ariwo lọ́sì.
Ó yé mi, but ní èrò ọkàn tí ẹ rí pé ìwà tó ń sí Sunday Igboho yìí, ṣé ìwà tó dáa ni?
Ah, ìjọba tó bá ní láárí kan ò ní wúrú wà bẹ́ẹ̀, nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn Fúlàní tó ń pè wọ́n ní bandit, tó ń pè wọ́n ní herdsmen, gbogbo orúkọ tí òun bá pè wọ́n, terrorist ni wọ́n. Ṣùgbọ́n wọ́n ń fi àtíkè, wọ́n ń fi kun eégún lójú fún wa. Gúnmi wà ń bẹ̀, kò sí nǹkan tó ṣe látijọ́ ọjọ́ yìí. Òun ló ń gba owó fún àwọn Fúlàní látọwọ́ ìjọba, òun ló ń gbowó Fúlàní látọwọ́ àwọn èèyàn. Kò sí nǹkan tó ṣe. Inú ọ̀bọ̀kún lẹ́yẹ ló ń wà láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Kò sí nǹkan tó ṣe. Ṣùgbọ́n èyí tí wọ́n ṣe fún Sunday Igboho yìí, ó fi jẹ́ kí àwọn àgbáyé kí wọ́n mọ irú nǹkan tí ìjọba ìlú wa tó ń fẹ́, pé wọn ò fẹ́ kí ẹnì kankan sọ̀rọ̀ nípa wọn, wọn ò dẹ̀ fẹ́ kí Yorùbá kúrò. Ṣebí tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, nígbà táwọn bàbá wa Awólọ́wọ̀, kọ́lọ́ bá wa fọ̀rún kẹ́ wọn, àwọn Nnamdi Azikiwe àtàwọn olóríire tó kù ń bẹ̀, regional government ní laron. Regional government yìí dẹ̀kẹ̀rẹ́, òun ló mú gbogbo nǹkan tó da tó da tó da tó da wá. Yìí tó ṣe fún Sunday Igboho yìí, wọ́n fi jẹ́ kó yé wa wípé àwọn lẹ and gbogbo agbára táwọn ní kò sí lórí, inú ṣakabula ló wà.
So bó ṣe rí báyìí, ìmọ̀ràn lẹ wá lè rí fún olóyè Sunday Igboho lórí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí?
Because wọ́n ti declare wanted.
Nǹkan tí ń wá wọn báyìí, so kí ni ìmọ̀ràn tẹ ní fún wọn?
Ìmọ̀ràn tí mo ní fún Sunday Igboho ni pé kó fi ọkàn balẹ̀. Ìṣẹ̀dá Yorùbá wà lẹ́yìn ẹ̀, ẹlẹ́dàá Yorùbá wà lẹ́yìn ẹ̀. Gbogbo ọmọ Yorùbá àti nílé ni o àti lókè òkun, gbogbo wa la wà lẹ́yìn ẹ̀. Kó fi ọkàn ara ẹ̀ balẹ̀, kò sí aburú kan tó máa ṣubú lò látọ̀dọ̀ Fúlàní ni o, látọ̀dọ̀ ìjọba amúnisìn ni o, kò sábúrú kan tó máa ṣubú lu olóyè Sunday Igboho. Àṣeyè ní alákànṣepọ̀.
Ẹ ṣe gan. Lẹ́ẹ̀kan sí, ẹ dárúkọ yín kẹ́ tó fi àsìkò yìí pé àwọn ọmọ Yorùbá nílé lóko pé wọ́n wá sí ìrànlọ́wọ́ fún wa, because nǹkan tó ní wá rí,
Mi àti èrò tèmi nípa ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá àti nílé àti lóko àti àwọn tó wà lẹ́yìn odi òun ni wípé nǹkan ìjà tá à ń jà yìí, ìjà gbogbo wa ni. Gbogbo ibi tí wọ́n bá wà, kí wọ́n fi àtọwọ́ àtọkàn, kí wọ́n fi gbárùkù ti ìjà òmìnira ilẹ̀ Yorùbá yìí. Gbogbo èyí tó ẹni tó bá lè fi gègé ìkọ̀wé ṣe, kó máa fi gègé ìkọ̀wé ṣe. Èyí tó bá lè fi ẹnu ṣe, kó máa fi ẹnu ṣe. Èyí tó bá lè fi ìrìn ẹsẹ̀ ṣe, kó máa fi ìrìn ẹsẹ̀ ṣe, títí tí a fi gba òmìnira kúrò lọ́wọ́ àwọn amúnipa, amúnigbé, amúnirìmọ́lẹ̀ yìí.
No, like you have any tó bá ní any ìbéèrè kan tó bá fẹ́ ṣe.
So we just like now, right now, so just speak about how you expect it. You have been here for a while now.
Okay.
You understand? And yeah, you don't see much people to come outside. You understand, for the mega rally. You understand? So what can you say about it? And how do you expect people to turn up, because there's nobody show up now?
What I My name is Olamide.
Your name, sir?
I'm Olamide. What I discover about this is this. This agitation about this Yoruba nation, at times, it's not about the crowd. It's already inside people. And I will give you an example. I was teaching some times ago in Lekki, in a secondary school. I was teaching a topic of federalism. Now something came up. I asked a question there. The response I got, I have Yoruba students, Hausa students, and Igbo students, even Niger Delta. The response I got there is that Nigeria is already divided. And how do I know? I discovered that this country can move better by the responses I got from those people. How? If everyone go on his way. And how do I know that? How do I get that? I did not see a single student, despite the fact that they were young, secondary school student. I didn't see a single student having a patriotic nature about Nigeria. They are after their region, based on the reply that I got from that question. So the agitation of Oduduwa is an ideological war. It's not a physical war, neither by demonstration. Even if you don't even see people today, by virtue of the media, what you see on the media, everything, has already been even been instilled. Even federal government has even made the matter worse, which I don't expect them to have done that. And what is this? Raiding Igboho's house. You make him more popular overnight. You remember what happened during EndSARS? There was no massive destruction during protest. But it was when the shooting happened in Lekki that makes people's blood to do what? To rise up. I was somewhere yesterday. People say, "Ah, no, they are not interested in Oduduwa Republic." But the moment they heard that they stormed Igboho's house, they said now they are ready. You know the meaning? Federal government has created awareness on Oduduwa nation. By virtue of what happened in Igboho's house, federal government has created more awareness on the actualization of the Oduduwa. Do you understand that? So that is what I see. These things should be done. I mean, all over the world there is agitation. Catalonia, they want to pull out of Spain. But why? Because they feel there is injustice. There is injustice. And it is difficult to defeat ideology. Do you understand? It is difficult to defeat ideology.
It's just like you want to destroy the capitalist nature of an American. Is it possible overnight? Or you want to destroy the communist nature of Chinese or the Russian? It's an ideology. Or you want to destroy through gun the ideological principles of the Cold War. So this battle is purely now an ideological battle. And mind you, mark what I'm saying. The peradventure Nigeria is divided, Oduduwa nation is what is achieved. It's going to be ideological war, mental war. And what do I mean by mental war? Country breaks not by war at times, but by virtue of how to play your game in international politics. Do you understand, sir? How you can play your game in international politics? That is just it. And I trust the Yorubas for that, especially the seat and the capital of Western education in Africa. It's not don't, it's not about being people not coming out and there is a bit discouragement. No. Actually, me too, I want Nigeria to be together. That was my initial thought before. I want Nigeria to be, I see Nigeria being stronger together. But I discovered that we don't even know our problem. You understand? Being together, the more we are growing, the more we are going, the less and the worst things are becoming. And I asked myself during my father's time, he said Nigeria will be good. And I'm also saying my father is what? Nothing happened. My too, my generation, Nigeria will be good. So the question is, what is the problem? What is the problem? If two people married, husband and wife, and they discover that after 100 years or after 50 years, they discover that being together doesn't what? Doesn't work. It could give them freedom. It could allow them to even serve God more better. Let them live. Let them go. You understand? Let them go. I will love Nigeria to be together. I will love Nigeria to be what? To be one. I will love Nigeria to annex the resources of what God has given to them together. But unfortunately, the higher we go, the less and uneducated, unpatriotic leaders we produce in this country, and the worse it becomes for us. Nations under heaven, they finish. I was telling people in the lecture just of recent, the world has finished from this planet Earth. Countries like America, Russia, Israel, they are through with this world. They are going to space. They are going to where? They are going to space. They are investing on space. But you see Nigeria, they are still shouting up NEPA. They are still struggling with this place. Whereas countries in this world, they are through with this place. They are going to space to invest on the space. But Nigeria here is still shouting up NEPA, no good road, no electricity, no water. Go to Benin Republic there. You can't see, you say pure water. What is pure water in Benin Republic? A giant of Africa for that matter in Nigeria. There's something like pure water. You see pipe-borne water, everything clean up. We celebrate sachet water here and we say it's clean. So I'm sorry, to me, I don't see Nigeria being great together with what is going on. You know why? Even if Yoruba comes to the corridors of power, do you know my fear? Like I told you, I will love Nigeria to be together, but I don't see it now. I will have allowed, things will have worked the way it should work. But now, what of if Yoruba comes into corridors of power in 2023? Will the people in the north not say, when Buhari was there for 8 years, the East, the North, and the East and the South in general used insecurity against Buhari government? Isn't it? Won't the Northerners say the Yorubas raise Igboho and the Southeast raise Biafra? And then the Niger Delta also raised people like Asari Dokubo against Buhari government. So they too, we will make sure that the presidency of Yorubas will not be what? Will not be governable. Do you understand? So,
So right now, do you know that Chief Oloye Sunday Igboho have been declared wanted?
Yes, I heard that.
What What advice do you have for him? Like, what's your own take?
To me, he should just come out. He has not committed any crime. Based on international law, self-agitation can agitate. You understand? And he has not committed any crime. You should just come to the, you just go straight to DSS. You are looking for me. Why are you looking for me? Yeah, I am. Why are you looking for me? So for him now to not be available, it's as if you are giving the federal government strength and you are giving the Nigerians and international community strength. Just go there and do what? Go and appear, go and appear. Tell yourself, reveal yourself to what? To DSS. And mind you, the lawyers are behind him. I'm talking of the Yorubas. The educated elites are behind him. It's going to be settled in the courts. Do you understand? So my advice for Sunday Igboho is, Sunday, you don't declare, how do you declare a man wanted? You are going to what? You are going to prove it. For example, they discover, according to the DSS, based on what they show us, they discover some things on media, some guns. Do you understand? Fine. So, and I trust DSS, they will do a thorough job. DSS will have to do what? We have to do a thorough investigation. They have to make sure that truly those things were what? Were taken from him. And I trust the court. The court will not just believe that, oh, we discovered these things from his house. They will ask you to prove it. Nigerian judiciary, I see as one of the most competent judiciary system. They will have to prove it that, okay, you discover this thing in Igboho's house. Oh, prove it. And if they can prove it, the law takes its what? Takes its effect. But if they cannot prove it, it's an exercise in futility. You get what I'm talking about? So the person, let them prove it. That yes, they discover this thing, they discover this, they discover this. When Donald Trump strike Iran, when Donald Trump was president, when he strike Iran, when he killed the Iranian military leader, and they asked Donald Trump, "Why did you do this? Why did you order a strike against him?" He said he was planning to attack an American. And they asked Donald Trump, "Prove it that this man was planning to attack an American." So, and I also discovered that life, judgment is not decided by public opinion. Do you understand? Judgment is not decided by what happens on social media. Judgment is decided by judicial precedents. That I'm talking of facts, certain facts you have gathered. Oh, this is what is happening on social media. This is what is going on on social media. This is what people are saying on social media. This is what we have seen on social media. Judgment is not decided by that. Judgment is decided by what? By facts, judicial precedents. So the lawyers will also do their investigation on Igboho's house. What are those things there? Is it true that those things are in your house? So through that, will be decided. So to me, Igboho should just release himself to DSS for scrutiny.
Some people is reply you now that that's why they did to Abiola. People push him, say release yourself, don't release yourself. That's why they did to Abiola. So yeah, I guess what you have said now.
See, the 1993 issue, you know, the Abiola case started from 1993 to 1998. After his demise. It's different from what is happening now. And now, what do I mean? The timing. What is happening in the society all over the world right now is different. Do you understand that? So there is a political awareness all over the world. There is social media. During Abiola time, there wasn't nothing like social media. Do you understand? Anything that was done there, some things were even done secretly that was not known. Do you understand? Why? Because of the absence of social media. But with what is going on right now, social media is everywhere. If you are not careful, self, even if you poo in your house, if you are not careful, they might even know it through social media.
So it will be very difficult to sweep some things under the carpet. So, and I believe he will be released. Release himself, let him be questioned. And delay if he's been arrested and it's not been, this case is not being decided. They just put him in cell. That will create tension in the society. And I trust Buhari and the federal government. They wouldn't want to do that, to create tension in the society. Do you understand that? So that is it.
Thank you, but reply you now that there is no justice.
Eh?
They say there is no justice. You are talking about justice. Our justice, our judiciary, this thing, they will do the right.
God bless you. There will be justice. Did you hear something this morning on newspaper? Where Akeredolu, the governor of Ondo State, the governor of Ondo State have summoned an emergency meeting with the Southwest governors. Are you aware that? Akeredolu has summoned an emergency meeting with Southwest governors. There will be justice on this. I believe that. There will be justice. So just be rest assured there will be justice. So, period. Thank you.
Ẹgbẹ́ mi fẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ̀gbọ́n. We are seeing Ojota right now, seeing Ojota right now, Gani Fawehinmi Park right now. So we are seeing Gani Fawehinmi Park right now. So I see expecting people to come out for Oduduwa Nation Rally, Oduduwa Mega Rally. So you are seeing expect people to come out right now. So you are seeing Ojota right now, Gani Fawehinmi Park. So we are broadcasting live and direct from Face TV Africa. We are bringing live to you Yoruba Nation Mega Rally on 3rd July 2021. We have many forces here. So we are expecting people to come out. We don't know what is really going on now. A wà ní Ọjọ́ta fún ìwọ́de Odùduwà Nation ní Ọjọ́ta báyìí ní Gani Fáwẹ́hìnmí Park. Àwọn ọlọ́pàá wà níbí.
Pé ó máa wáyé, ó dẹ̀ máa wà successful. Ó lè fẹ́ pẹ́ díẹ̀ o, but èmi mọ̀ pé ó máa wà successful lẹ́nìí tí a ti plan pé bó ṣe máa rí nìyẹn, because bó ṣe wọ́n ṣe ń ṣe ní lọ́hùn ní US ló ṣe yẹ kó rí bí. Wọ́n ṣe ń ṣe ní US ló yẹ kó rí bí. Wọ́n ti bẹ̀rẹ̀ ní US báyìí, wọ́n dẹ̀ ó dẹ̀ wà successful, so kò gbọ́dọ̀ jẹ́ lé Èkó, kò jẹ́ Nàìjíríà ló máa wá jẹ́ problem. No, mi ò believe nínú ẹ̀, mo believe.
Gẹ́gẹ́ bí ẹnìkan, ẹ ti wà ní ó ti ṣe díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kí ni èrò ọkàn yín fún àwọn tí ẹ kó wá sí tẹ̀ tí?
Èmi nígbàgbọ́ pé ìbẹ̀rù lè wà lọ́kàn wọn, but èmi mọ̀ pé bó pẹ́ bó pẹ́ bóyá ó máa débi, ó máa débi. Nǹkan tá à ń sọ pé ó máa ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀. Ojú gbogbo wa ló máa dẹ̀ rí.
Ẹ sọ̀rọ̀ ṣùgbọ́n aago 9 wọ́n sọ pé kí gbogbo èèyàn
Èmi ò ní fẹ́ kí ẹ ká kí a ká kí a kí a sọ ìrètí nù, because ẹ mhm, ó lè gbogbo ẹ bó ṣe rí báyìí sìn, kò sí anybody tó máa rí nǹkan tó ń ṣẹlẹ̀ mi tí ò ní tú èrò ara ẹ̀ pa. But èmi mọ̀ pé wọ́n lè fẹ́ pẹ́, wọ́n lè fẹ́ pẹ́ láti débi, because 9 lọ́ sọ, but wọ́n lè fẹ́ pẹ́, èmi mọ̀ kó máa débi. Ó lè fẹ́ pẹ́, but wọ́n máa débi.
So kí lẹ lè sọ nípa Olóyè Sunday Igboho fún ẹ̀wọ̀n pé ní báyìí lọ́wọ́ táwọn sọ yìí, wọ́n wá ọ̀gbẹ́ni Olóyè Sunday Igboho báyìí, kí lẹ lè rí sọ sí?
Bẹ́ẹ̀ni.
Kí ni ìmọ̀ràn tẹ́ni fún àwọn olóyè gangan fún ara wọn?
Nǹkan tèmi ní fún èmi nǹkan tèmi ní tí mo ní fún Sunday Igboho ni pé kó ṣe ọmọ akin. Ọmọ akin ni wọ́n, ọ̀ dẹ̀ gbọ́dọ̀ ṣojo. Tí wọ́n ti lè borí ikú tí wọ́n wá wọn fún, tó wọ́n wọn délé, ah, kí ló fẹ́ pa wọ́n? Èmi dẹ̀ like ọ̀rọ̀ kan tí wọ́n máa ń sọ ni pé ẹni tí Ọlọ́run ò bá tí mú, ẹnìkan ò lè mú. Ẹni tí Ọlọ́run ò bá tí mú, ẹnìkan ò lè ẹni tí èmi dẹ̀ believe pé ẹni tí Ọlọ́run bá tí pa, wọn kò sẹ́ni tó lè pa. Kò sí bọ́n yẹn fẹ́ dán wò, kò sí bọ́n yẹn fẹ́ gbé wọn, ò lè rí pa. So èmi kàn fẹ́ kí Sunday Igboho kí wọ́n ṣe bí ọmọ akin lẹ́nìí, kí wọ́n jẹ́ kí gbogbo aráyé mọ̀ pé yes, wọ́n tún wọ́n gbogbo East, gbogbo everybody tó believe nínú wọn, wọn ò ní disappoint wọn. So mi ò ní fẹ́ kí wọ́n disappoint gbogbo Nigerians, kán dẹ̀ disappoint. Mi ò dẹ̀ ní fẹ́ kán disappoint gbogbo Yorùbá nation. Mi ò dẹ̀ ní fẹ́ kán disappoint gbogbo àwọn East, because àwọn East náà wà lẹ́yìn wọn. Gbogbo wọn ló, everybody ló wà lẹ́yìn wọn. So kán má ṣojo, kán ṣe bí ọmọ akin. Bọ́n ṣe ń borí ogun lọ́lọ́run máa gbé wọn borí títè ní. So títè ní yìí kò lè jẹ́ kò lè jẹ́ kò lè jẹ́ kò lè bọ́ sí ẹ̀ bó ṣe fẹ́ kán rò. Nǹkan tẹ̀mí nígbàgbọ́ nìyẹn. So kán ṣe bí ọmọ akin, kán dẹ̀ jáde sọ̀wọ́n ara bí, kán dẹ̀ mọ̀, kán jẹ́ kán mọ̀ pé yes, ikú kankan ò lè pa ọmọ akin. Ikú kankan ò lè pa ọmọ akin. Ọmọ akin máa yìí máa jẹ́ ọmọ akin ní títí láéláé. Nǹkan tẹ̀mí fẹ́ kí wọ́n ṣe nìyẹn. So ẹ ṣé.
Ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀.
Did you also have the intention of being part of the rally?
Well, there's one of my friend that said something that ẹni ọdún bá ti bá láyé, ó yẹ kó yọ̀. Ọdún bá sì ti báyọ̀ láyé, yálà Christian ni or Muslim, gbogbo àjọ máa ń ṣe náà ni. So let's cut it like that.
Okay. So what is your view about heavy presence of security men around this area?
The security, there are people, they are here for us, abi?
Yes. Yes.
So they are here to protect us if eventually the rally happen. Are you getting me now? I don't see any bad thing in it.
But the police have said that they won't allow the rally to hold. And perhaps that is why we have heavy presence of security men here. So what's your view about that?
Well, the police that make a statement that there's not going to be a rally and they were here, they have the reason of saying it. Are you getting me now? So they know much about security in this century now. Are you getting me now? So when they say that there's not going to be a rally, they know the reason. Are you getting me now? So what I will say is they know the reason why they were here.
Do you think the agitation for Yoruba nation is justified?
Well, I'm not a lawyer.
No, you are a Yoruba man.
Yes.
That was why I asked you that question.
Is it justified?
Is it biblical?
No, not even biblical. Is it right?
Is it right?
Yeah.
Well, what I would
The situation of the country now.
What I would just say is, anybody can express his mind due that what is happening in the city. Are you getting me now? Yoruba may say something that tí wọn bá gbani létí, èèyàn kì í kígbe. Are you getting me now? Ẹni ayé jẹ níyà, òun ló ń pariwo síta. It's something that bring out this rally. It's something that bring out this Yoruba nation, whatever. Are you getting me now? So I don't think that Yoruba nation, whatever is. No, I can't say anything about that, sir.
So, sir, what can you say about the Sunday Igboho house attack?
Okay. So sir, I'm not at Ibadan. I'm living at Lagos here. So I don't know anything about Ibadan area.
They already declare him as a wanted. You won't show up.
That is not a big deal. Somebody declared as a wanted. I think it's not a sin. Are you getting me now? Wanted is not by killing. So are you getting me now? They want to see him. He can go. Sorry. Sorry. Hello? Hello? Ọ̀rẹ́. Ọwọ́ mi. Àmọ́ wo mi ọ̀rẹ́ mi bá sọ̀rọ̀. Ok, Ọlọ́run àgbàgbà sọ̀rọ̀. Náà mo sọ̀rọ̀ kó bẹ́ẹ̀ náà ni, wọ́n yìí bá mi sọ̀rọ̀ lọ́wọ́. Bí o tiẹ̀ mọ̀ wọ́n, wọ́n ṣàkọ́ kíní kan face kíní kan sórí kíní àwọn press náà bẹ́ẹ̀.
Face TV Africa.
Ok, Face TV Africa. Face TV Africa. Ọdún BBC. Ok, àwọn press wọ́n ti.
Gẹ́gẹ́ bí ìjọba.
But we will not go to the extent of having confrontation with anybody whatsoever. Are you getting my point? So that is why when you watch all the rally, since we have been doing it in all the Yoruba states, we never have any crisis or any violent rally. It's always a peaceful one. So when we now see the situation of Lagos, then Professor Banji Akintoye have to call off the, please stay home. Don't have confrontation with anybody. I repeat, my name is Comrade Ishola Adesina.
Can you repeat that line?
Are you getting my wait? My name is Comrade Ishola Adesina. I'm here to speak. I'm one of the organizers of today's rally. But by virtue of the state of security in Lagos State now, that's why we now said, please, everybody stay at home. The self-determination we are fighting for, for our own nation, for us and our unyet born generation to live a good life the way we want it as a Yoruba people. It's not by violence. It's not until we share blood. Are you getting my point? So that is why our leader, Professor Banji Akintoye, said, don't ever involve in anything violent, no matter how small it may be. The way to achieve our freedom, the way to achieve our nation, it is there clearly. So when it comes to issue of Yoruba doing something, we are well educated. So we know the way it is done. How does other countries got their independence? So there's no need of you having confrontation. There's no need of you engaging in any battle whatsoever. So that is why we are saying there should be no confrontation. There should be no violence. Let peace reign everywhere.
Are some of your members still going to come?
No.
You have called it.
Yes, no confrontation.
Okay, you're an agitator, right?
Yeah.
It has been called off.
Yes.
But what are other next plans?
That will be determined by the leader. That will be determined by Professor Banji Akintoye.
By for now, we are here to have a meeting and know the truth of what is happening. So until we get to the meeting, we have the report, then we now know that this is the truth, this is lie, then we now know what to do.
Okay. Finally, for me, with what you've seen in the last 3 days, with Ìlànà Ọmọ Yorùbá,
Ìlànà Ọmọ Oòduà.
Will you be backing down?
No, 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 not at all.
From the agitation? You are Okay.
Not at all.
No plan to
Not, not at all, not at all.
But other means may be adopted.
Yeah, we have very peaceful means. Simple, peaceful assembly, express our feelings. If the government said no, we don't want you to be going around the street, then we will organize a peaceful assembly in a very peaceful manner environment, whether in a hall or whatsoever, that will not affect anybody at all. We are intellectuals. We know how to go by it. So we are not coward, we are not afraid, we are not this, and so we do it genuinely as a reasonable ethnic nationalities in the world. We will do it perfectly that the whole world will continue to praise and learn from the history of how did the Yoruba nation come to be.
Okay, sir. And sir, right now, you know that Chief Sunday Igboho have been declared wanted.
I think I heard something like that.
What do you want to say about that?
That's why I said anything that has to do with all those issues for the past 3, 4 days, until when we started getting a report. You understand me? When we saw, we gathered the report before we now say, okay, truly this is the truth. This story is not true. But for now, I'm not in position to make comment on that.
You are not trusting
I did not.
Trust Sunday
I did not trust him. How?
That's me.
Not that I did not trust it. We have two stories here. We have the one from the federal government. We have the one from Sunday Igboho. Are you getting my point? So until we meet, then the table is own, then compare with what the government is telling us before the leaders and the members will now decide. Now, okay, your story is true, this, and then we take position. I can't take position on isolation. Yeah. So, my name is Comrade Ishola Adesina, a member of Ìlànà Ọmọ Oòduà, an organizer of Yoruba Self-Determination Group for Yoruba Nation. Yeah, thank you very much.
Má bọ̀, má bọ̀.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, bàbá mi, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọmọ Yorùbá ni mi, Balógun lórúkọ mi, Balógun Jimoh, ọmọ bíbí Lagos Island, Balógun Jimoh, ọmọ bíbí Lagos Island. Àwa lọmọ ọ̀lẹ́ Balógun, ọmọ àlè Balógun lẹ́kọ̀ọ́ yìí ni wá. Wẹ́ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìkíní náà nílẹ̀ ní Nàìjíríà a ní olórí, kò sí olórí Nàìjíríà, because tá a bá nàánú lórí ni kò bá da, kò sí olórí Nàìjíríà. Ìkọ̀ ògbé kan pọ̀ ni wọ́n, ó lè ní gbogbo wọn, ó lè ní gbogbo wọn, ó lè gidi ní gbogbo wọn, ó lè. Àwọn tá a gbé síbẹ̀ pé kó ṣe olórí, ó lè ní wọn. Àwọn people like Tinubu, ayé wọn ní ayé àtọ̀run wọn ò ní dáa. Tó bá kú díẹ̀ fún wọn, ayé àtọ̀run wọn máa bàjẹ́ ní àtàwọn ọmọ ọmọ wọn, torí pé Nàìjíríà tá a wà yìí kò ń ṣe èdè kan là ń sọ bí báyìí. Tá a pé èdè kan là ń sọ Nàìjíríà kò bá dáa, because we are not a nation. Nàìjíríà ò ń ṣe nation, because if you are speaking one language, tá a bá ń sọ èdè kan ní Nàìjíríà dáa fún. Bí wọ́n ṣe sọ pé nǹkan tí Sunday Igboho ń ṣe tán ní pé kò dáa ẹ̀, gbogbo ẹni tí wọ́n ní pé kò ní dáa, pé kò kọ́ tó ń ṣe yóò dáa, alálẹ̀ ọdún àkùnjẹ́ kò dáa fẹ́ni náà, ẹ̀yin náà ò ní rí bá ti ṣe, kò ní lọ́nà gbégbà. Okay, for instance, gbogbo Nàìjíríà as a whole, custom, Fulani herdsmen ló head ẹ̀; police, Fulani herdsmen ló head ẹ̀; NPA, Fulani herdsmen ló head ẹ̀; all the old places, Fulani herdsmen ló head ẹ̀; central banks, Fulani herdsmen ló head ẹ̀. Kí la wá tóra fún Nàìjíríà that we are one nation? We are not one nation. Head of security, Fulani ni. So head of police, what are we talking about? Kí la ń kúnra fún? One, Look at all these policemen standing here now. Èló ni salary tí federal government sọ fún wọn? If anything happen to their family, ṣé wọ́n kíà fún ìyàwó àtọmọ wọn? Gbogbo àwọn tó ń lọ fún peacekeeping, tó ná tó gé lápá, tó gé lẹ́sẹ̀, kí ni kí wọ́n ṣe fún family wọn? Okay, look at Nigeria for now. Everybody is feeling hunger. The hunger is too much. Graduates, they don't have any work. Graduate, there is no work for graduates. Like me, as I was telling you now, I work in Nigerian port and I've retired. What is my benefit up to today as a citizen of this country? What is the future of this country? What is the future of my children? I have five children, graduates. Out of five, it's only one that is working. That one that is medical doctor. It's only one of my son that is working. So what is the need of spending money on children, on education level? Okay, Nigeria education, look at all these northern people. Look at, they will beg them to go to school. After tó bá lọ sílé ìwé tán sìn, àwọn ọmọ tó ló máa jọ̀gá lé àwọn ọmọ tiwa lórí. Àwọn ọmọ tó tán ní masters tán ní everything, that will be ọmọ wa lọ́ndà wọn ni. Are we one Nigeria? Are we fools? Are we coward? Yoruba is not a coward. Okay, ká ní wọn kan tó gbé ìsìn, kí ni ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀? Kán sọ nǹkan tó ṣe fún àwọn tó fi gbé. Sunday Igboho tó ń wá kí tán lọ dalẹ́ ẹ̀rù, kí lẹ̀ṣẹ̀ tó ṣẹ̀? We are not one. Nigeria ń ṣe ẹ̀kan mọ́. Kọ́ ẹ̀ka pín USSR, wọ́n pín. Wọ́n pín sí many countries. Wọ́n pín sí many countries. Let them allow us to go. Everybody should go. Kálíkálí lọ manage resources tó bá ní nílùú ẹ̀. Armed forces, look at those armed forces tó kó síta sìn. Because of just only one man. Look at armor cap tó gbé síta sìn. Just because only one person coming around to Lagos State for rally. Definitely kò sí ìtura ní Nàìjíríà. Kò sí ìtura kan Nàìjíríà mọ́. Gbogbo àkàntọ́ra wa ni. Gbogbo àwọn tó wà ní House of Assembly, out of trillions of people, Nigerians, just few ló ń gbádùn. If you owe 1,000 naira, when I was going pàtó lọ sí school, èló la mú lọ sí school? One kọ́bọ̀, kọ́bọ̀ oníhò, kọ́bọ̀ oníhò lànà gbà yẹn. Kọ́bọ̀ gbà yẹn sí gbàtà wà ń sìn. Ìgbà yẹn kò sí kan tó ń jẹ́ nappy, kò sí kan tó ń jẹ́ pampers. Ayé ìsìn, àwọn ọmọ tó wà ń sìn, kó tó sanwó lé, kó tó sanwó pampers, kó tó take care àyàwó, kó tó take care ara wọn. All those things is injustice. Ẹ jọ, ẹ má ká kúrò àtúnra Nàìjíríà yìí. Nigeria is failure. We are no more Nigerians. Let everybody go on his own. We are just deceiving ourselves. Look at Middle Belt. Ìgbà tí senator wọn sọ̀rọ̀ nínú House of Assembly ìpè they are killing people, kí ni federal government ṣe sí? What is assurance that the person that's ruling us, Buhari that's ruling us now, what is assurance that Buhari is a Nigerian? So kí ni ìdánilójú pé Buhari tó ń rule wa Nàìjíríà ipò ọmọ Nàìjíríà ni? We have people from Niger, Chad, because Nigeria is useless country. Anybody can enter Nigeria. Tó bá ti wọlé, tó bá ti wọlé, tó bá ti nǹkan tó bá wù ẹ́ tán, we go away. So ẹ jọ, Nàìjíríà kọ́ yẹ ká lọ, kó ká kó lọ peacefully, kí Igbo lọ, kí Hausa náà lọ, kí Middle Belt kó lọ, kí ká kó lọ nínú ọ̀rọ̀ ọ̀sẹ̀. Ẹ wo USSR now, there's ọ̀pìn sọ́nà tó pọ̀ rẹpẹtẹ now. We don't fight, nobody should fight, we are not fighting. But what we are soliciting for is referendum. Referendum la solicit for, referendum la solicit for. But for me, mo mọ̀ pé kò lè happen. Tó bá máa happen, ó máa ṣẹlẹ̀, because generation to generation, generation to generation cannot be suffer. This is a sufferness in this country. Enough is enough. Kọ́ lọ wá nǹkan ṣe, kọ́ lọ wá nǹkan ṣe sí.
Thank you, thank you, thank you, thank you.
Wait.
What's your name?
Gbogbo àtọ́sọ ìsọ́sọ́ yẹn, ayé Ọbásanjọ́, gbogbo àtọ́sọ ìsọ́sọ́ yẹn, ayé wọn máa bàjẹ́, ìran tí wọ́n máa tòṣì. Kò sí wọn tó ń jẹ́ we need restructuring mọ́ Nigeria. There is nothing like restructuring in Nigeria again. Restructuring, enough is enough. Bye bye to jakujaku. We don't want Tinubu admission tó ń wá, kò lè rí ever rí láíláí, kò lè rí láíláí. Last time tí Buhari wá sẹ́kọ̀ọ́ yìí, Buhari sọ fún pé o lè tó sẹ́kọ̀ọ́ yìí kó máa kàn tó ń l'Abuja. Lọ́la lálẹ́ Oòduà, lọ́la àwọn tó tẹ̀lé yìí tó tẹ̀lé Yorùbá dó, lọ́la òòṣà tó tẹ̀lé Yorùbá dó, gbogbo àwọn tó bá pé ká má rí kíní gbà, a máa fọwọ́ ṣàtẹ̀gùn. Bọ́jọ́ ṣe ń yọ, tájọ́ ṣe ń yọ yìí, ọmọ abọ́jọ́ wọn tájọ́ àti wọ̀, tọ́jọ́ bá tí wọ́n máa bọ́ àwọn èèyàn tí ebi pa Nàìjíríà, àwọn ti pọ̀ jù. How many Nigeria are enjoying? Mélòó ló gbádùn Nàìjíríà? Bàbá mi, whatever tó fẹ́ béèrè béèrè, mo ṣe wà pẹ̀lú ẹ. I'm not afraid of anybody. This is a free, this yes.
Mo gbọ́ dáadáa, mo gbọ́ ẹ. Please, please. Ẹ jọ mi gbọ́ yẹn sọ̀rọ̀, mo gbọ́. Hello, sir. Hello, hello. Ẹ. Kò jẹ́ kó rí bẹ́ẹ̀ rárá. Kó ètò tó sọ kò ń ṣèdè, ètò sọ kò ń ṣèdè Nàìjíríà, kò dẹ́ ṣèdè Nàìjíríà. French lọ sọ bẹ́ẹ̀, kò dẹ́ ṣe Nàìjíríà. So what are we deceiving ourselves for? Akọ́kúrọ́ tọ́ra wa ni. Gbogbo wa náà, gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ tọ́kùnrin olórí, tọ́kùnrin olórí, olè ni wọ́n, olè, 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 olè ayé, olè ayérayé ni wọ́n. So mo ti ń gbọ́ ìbéèrè yìí. Hello? Hello, hello? Hello? Ẹ wo, ẹ ká máa kúrọ̀ tọ̀ra ilé tó sọ́yìn tó gbogbo ìgbà tí ìkan náà bá sára Haúsá yẹn sọ̀rọ̀, ó ní ọmọ àsanwó fún àwọn Fúlàní pé ó kọ́ máa sanwó fún Fúlàní, kò ní dá fún ọdún ẹ̀. Gbogbo àwọn tó pa ńlẹ̀ Yorùbá, gbogbo àwọn tó pa ńlẹ̀ Yorùbá, àtọba tó jí gbé àtàwọn tó pa yẹn, kí ni president ṣe fún ilẹ̀ Yorùbá? So gbogbo àwọn Haúsá yẹn, they know what they are, ọmọ kan tó ń ṣe. Àwa ní kálọ̀ ya àwa Yorùbá ká yá lọ́pọlọ torí kí ègún má bàa jà lórí wa, kọ́ yẹ ká ṣe kọ́ta fẹ́ ṣe lẹ́ẹ̀kan náà kẹ́ni wa kò kí Gani Adams sọ̀rọ̀ pé òun jó lóòótọ́. Mo Gani Adams kan mo sọ̀rọ̀ sí báyìí sìn. Gani mo fẹ́ sọ̀rọ̀ sí báyìí sìn. Tí Gani Adams sọ pé òun wọ́n fòun jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò pé ààrẹ lòun, kó jáde síta. Tó yẹ pé ọmọ kọ́ ni kó jáde, tó yẹ pé ọmọ àlè ni kó jókòó sínú ilé ẹ̀. Tó bá kí sọ́ta lẹ Yorùbá kó jáde síta, kárí síta báyìí kó wá sọ̀rọ̀. Tí Gani Adams bá jáde, gbogbo àtọ́pọ̀ àwọn nílẹ̀ Yorùbá tọ́nà ọ̀pọ̀ àwọn nílẹ̀ Yorùbá tó bá ti jáde síta lé ní ayé pé ọmọ àlè Yorùbá ni ọ̀nṣẹ́ ọmọ Yorùbá, ọ̀nṣẹ́ ọmọ Oòduà. So bó ṣe rí, èmi ò kí anybody nínú gbogbo wọn kọ́ lọ kí Buhari, Tinubu, anybody tí wọ́n kọ́ jẹ kọ́ máa bọ̀ nílé mi, kọ́ máa pè mí.
Kò sí nǹkan kan.
I'm not afraid of anybody.
Kò sí nǹkan kan. Kò ṣèdìgbà tí Fúlàní wá wá ká mọ́lé ká tó sọ̀rọ̀. Ẹ ṣe tó àti sọ̀rọ̀.
Eh? Eh?
Ẹrú tá a ṣe tó
Ok da, mo ti gbọ́ yín dáadáa bàbá mi. Ilé ìta ṣẹ́ni ti tó.
Ó tó gẹ́ o.
Ilé ti tó, ilé ti tó lọ, ó tó gẹ́.
Everybody ready o.
Níbo?
Mo rí àwọn flex wà bẹ́ẹ̀.
Àwọn kan wà ń bẹ̀ náà ni. Bóyá a lè lọ, a lè sọ dá kan lọ. Ẹ lọ sọ, ẹ sọ máa di ó yá.
Ó máa ní nǹkan tẹ́ máa béèrè lọ́wọ́ mi kí n tó sọ̀rọ̀ náà.
Mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé kí ni ẹ rí sí ìwọ́de tòní Yorùbá Nation?
Mo nǹkan tí mo rí sí i ni pé wọ́n sọ pé wọ́n fẹ́ wá wọ́ọ̀dì, kò ṣe pé wọ́n fẹ́ wá bẹ́ anybody jà, wọ́n fẹ́ wá gbàjọba lọ́wọ́ anybody. A fẹ́ wá fẹ́ ẹ̀yọ́nú wa hàn ní gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ó ti tó, ilé ti tó láti lọ. Ilé ti tó láti lọ. Gbogbo Fúlàní ló gba gbogbo ìlú sìn. Gbogbo Fúlàní gba gbogbo everywhere. Ebi ń pààyàn, hàn rí nǹkan kan jẹ. Adẹ̀wà nílùú yìí, adẹ̀ sọ wípé wọ́n Nàìjíríà. Ṣé wọ́n Nàìjíríà ni wọ́n ti ń attack àwọn kan, tó ń fa àwọn kan sílẹ̀, táwọn Fúlàní herdsmen tó ń wọlé lọ pa àwọn èèyàn, tó ń ṣe gbogbo ẹ̀ fún wọn, tí wọ́n sí nǹkan tó fẹ́ ṣe sí. Gbàtọ́ wá sọ pé a fẹ́ ṣe rally, a fẹ́ yọnu àwọn pé à ń lọ àṣemọ́, ẹ̀ wá ń kó àwọn sójà tó yẹ kẹ́ ẹ kó lọ sí Sambisa, Boko Haram, ẹ̀ wá ń kó wọn wá síbí báyìí. Ṣé tó bá pa gbogbo wa tó ń sìn, àwọn ọba wa ò sọ̀rọ̀, Ọọ̀ni ò sọ̀rọ̀, Aláké ò sọ̀rọ̀, Àwùjalẹ̀ ò sọ̀rọ̀, Aláàfin ò sọ̀rọ̀, gbogbo wọn ò sọ̀rọ̀, wọ́n dákẹ́. Gbogbo yín, gbogbo yín tẹ́ ti gbowó, àmọ̀pẹ́ ti gbowó but òrìṣà alálẹ̀ òrìṣà, nígbà tẹ́ bá ti lọ bọ òrìṣà yín yẹn tẹ́ ń tẹ̀lé, wọ́n máa padà lẹ́yìn yín ni. Àwọn gangan òrìṣà gangan tẹ́ ń bọ yẹn, tẹ́ ẹ fi ṣòótọ́ fáwọn àwọn tí àwọn èèyàn tí òun ló máa pa yín, òun ló máa pa yín, òun ló máa ṣekú pa yín. Kò sí nǹkan tá à ń ṣe pẹ̀lú àwọn people yìí, ànẹ́sìn kan náà, àníwà kan náà, gbogbo nǹkan tá a jọ ń ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So kó yẹ kí everybody máa lọ tiẹ̀ náà. Kò sí nǹkan tí ó fẹ́ bẹ́ anybody, kí everybody free. Kò sí nǹkan tí à ń bára wa jà fún náà. Ẹ wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà, báyìí ṣe ni wọ́n pa Abíọ́lá, wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà, wọ́n pa Kúdí Abíọ́lá. Nísìnyí Ìgbòho, ṣé Ìgbòho gbowó lọ́wọ́ yín ni? Ṣé Ìgbòho fẹ́ bá anybody fa anything ni? Ó ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn ni. Ohun tó yẹ kí gbogbo wa ṣe ni gbogbo àlè ṣe àfilẹ̀, ó dẹ̀ ń ṣe. Àbẹ́ni àti kẹ́ni tó ti gbàyàwó àbí tó ti gbọ́mọ ẹ ni kò sí náà. So kí ló dé tó fi ń stop ẹ? Àdẹ̀jà kò sí pé wọ́n kó bọ̀bọ̀ àbọ̀ wọ́n fẹ́ wá fẹ́ wọ̀nú ọ̀ ni. Wọ́n ṣe ní London, wọ́n ṣe ní America, wọ́n ṣe ní Canada, wọ́n ṣe ní Belgium, wọ́n.
Ṣe ní France, wọ́n ṣe ní South Africa. Àwọn ọlọ́pàá wọn tún protect wọn ni, wọ́n ṣe anything fún wọn náà. Ó wá ṣe jẹ́ pé Nàìjíríà, why Lagos? Nísìnyí àwọn Fúlàní ti sọ pé kò ń ṣe Yorùbá nìkan ló ní Èkó ń sìn, pé gbogbo wa ní pé o federal lọ fi develop ẹ̀. Ohun tó bá ti ṣẹlẹ̀, ojú yẹn á já, ojú yẹn á já. Èmi ò já nítorí ara mi o, tó kí ni èmi ń jẹ, mò ń mu, àbí tí mo tẹ́ rí mi báyìí, mo ju ẹni tí ebi ń pa ni. Ṣùgbọ́n nítorí ẹ̀yin tẹ́tú máa lọ gba dìríkà 4 lọ́wọ́ wọn, àtẹ̀yìn tẹ́tú yẹ pé ẹ̀ tún máa tọrọ owó láàrin títì. Fine bara ò tí ì bẹ̀rẹ̀, ó máa kún gbogbo ìlú sìn. Èmi ò ní nǹkan tó ń fẹ́ sọ ju yẹn lọ o. Kí ó ti tó gẹ́, kí Yorùbá máa lọ, kí everybody fira wọn lẹ̀. Kò sí nǹkan tá à ń ṣe pọ̀ yìí náà.
Ẹ tún rí sí wíwá tó ń wá ọ̀gbẹ́ni olóyè Sunday Igboho wọ́n nísìnyí láti àti ìjẹta sí àná tí wọ́n ti ń wọ́n náà ń wá wọn báyìí.
Mi ò rí nǹkan pé wọ́n ń wá Sunday Igboho. Mo mọ nǹkan tó ń wá fún ẹni tí kò pààyàn, tí kò gbowó lọ́wọ́ ìjọba, tí kò sọ pé kẹ́ máa rìn, tí kò gbogbo rally tó ti ń ṣe lóńdó, lẹ́kìtì, lọ́yọ̀ọ́, ní Kwara, kò sí pé wọ́n ṣe rally, wọ́n bẹ́ẹ̀ nìkan jà bó pààyàn ẹ́. So mo mọ nǹkan tó fi ń wá fún. Táwọn ọba Yorùbá àtàwọn olórí Yorùbá bá lajúlẹ̀, tó bá fi lè pa máa yìí, orí wọn ní ẹ̀jẹ̀ máa yìí máa lọ. Gbogbo àwọn tó dẹ̀ ti pa kẹ̀dẹ̀, ẹ̀jẹ̀ wọn ò lè padà lẹ́yìn wọn o. That's nǹkan tèmi lè sọ sí nìyẹn o. Ìjọba náà mọ nǹkan tó ń ṣe, ìjọba mọ nǹkan tó ń ṣe. Torí wọ́n kọ́kọ́ lọ fi èyí tó ṣe níjẹta, wọ́n kọ́kọ́ lọ fi ìyẹn dẹ́rù bà mọ́lé ni.
Ó dà pé ọlọ́pàá. A sì máa tún sọ bóyá. Ah, mo sùn. Ẹ mo wá mi mọ ẹ ah kámẹ́rà wà lọ́wọ́ mi o. Ṣé ẹ mú nǹkan dání ni? Do you want to record? You cannot do anything, leave there now. Sátí, ẹ máa bọ̀, Sátí, ẹ máa bọ̀. Sátí, ẹ máa bọ̀ náà.
Come back now.
No push, man. Come on.
No push, no push.
No, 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 no.
Don't choke yourself, please. Don't come. Please don't choke yourself.
Don't go this
Oh, don't choke yourself, please. Huh?
Can we start, sir?
Go ahead, no. No, no, don't go ahead, oh. Don't go ahead, oh.
Shoot this way. Kábíyèsí, shoot this kábíyèsí. We shoot against it.
Ẹ bọ́ lè ra nù.
Ọjọ́ ta la wà.
Clear road, please. Clear road. Clear road, clear road, please.
Ah!
Clear road, please.
Òjòrò ti bẹ̀rẹ̀ o. Òjòrò ti bẹ̀rẹ̀ o. Òjòrò ti bẹ̀rẹ̀ o.
Sir, climb that vehicle, sir.
See Baba Kitu, Baba Kitu.
Ó ti tó báyìí.
Ó ti tó báyìí náà.
Ó ti dá báyìí.
Camera go up.
Can stand on that. Can stand on that.
Ọ̀gá, wetin happen? Gbẹ̀ngà gbà. Gbẹ̀ngà. Gbẹ̀ngà.
Don't do that.
Gbẹ̀ngà.
Tani ẹ, tani ẹ?
Gbẹ̀ngà gbà. Gbẹ̀ngà. Gbẹ̀ngà. Gbà, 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 gbà. Ọ̀gá ní kò gbà. Gbà.
Who is coordinating you now? Who is asking the question now?
Oya, question time.
Everybody silent.
Who is asking question?
One house. One house.
Asking.
Sir, please, after. You say some Yoruba. Just in Yoruba after. Aláròyé, Aláròyé.
What is your take on the rally, sir?
Who is asking? No, somebody has to bell the cat. All right. Who is asking?
Ta ló ní kó gbé kíní ẹ̀ wálẹ̀? Ìwọ tí wá síwájú.
Take it off.
Ah, ah, ní press ó sọ pé gbé wálẹ̀.
Here we are, Ojota, Gani Fawehinmi Park, designated venue.
Ó yá, question.
We can't find anybody here. All we can find are your men and some military men. Some are saying, why are you preventing these people from carrying out their rally?
Thank you very much. What we are just doing is we are just being security conscious and being proactive. You could recollect that on Thursday, I had a press conference wherein I listed the security reasons why the rally must not hold. Because you come to realize that some miscreants have perfected plan to seize this opportunity so to create mayhem in the society. Though the organizers of the rally made proactive efforts to say it will go peacefully, but you and I know that that what happened during the EndSARS. EndSARS started peacefully, and the miscreants hijacked that, and up till now, the command itself, not only Lagos State too, have not been able to get out of the destruction that happened during that EndSARS. Many people whose lives are lost, many police officers who lost their lives, many police stations that are burnt down, personal properties of police officers that are burnt down, most of them have not gotten out of that. And we don't want to allow that. We all know what Lagos is. This is the economic hub of Nigeria. This is the economic hub of even West Africa. Any slight things in Lagos now affects the whole country and West Africa. So that's why we don't want anybody to create any security breach for Lagos. And that's why we advise them not to. So to get this area now, they have the right to protest. They have the right now to complain, but the time is not right.
So, sir,
When you are doing the right thing,
what are you doing concerning the security issues facing Lagos beyond the line?
Now, protest is legal, but even in the family, when you do the right thing at the wrong time, in the wrong way, you get the wrong results.
Sir,
So the environment is not conducive now for any protest in Lagos because the state is still nursing the devastating effects of EndSARS. And they said they want to come to Gani Fawehinmi here. The intelligence reports have indicated that some equally arranged to have it simultaneously at the toll gate, at Surulere, Iyana Ipaja, so even Ikeja under the bridge. Even some have perfected plan to go and attack the custom men at Seme border, as they did in Ogun State, and forcefully open the border to people. This is no longer a protest. But they want to hide under that peaceful protest being organized by those I tell you now to have that. And I lay all this one on the table, the intelligence report. That's why I say it is not conducive now
For any rally, any protest in Lagos State.
Sir, are you saying that the police cannot prevent the attack? Are you saying that the police cannot stop the protest from being hijacked? Are you saying that the police does not have the ability to protect peaceful protesters?
It is our duty to protect everybody. When you want to go on something like this now, you let the police know, you see to the police. We are going on protest from social place to social place at social time and doing this.
Are you saying
The spokesperson of the coalition said they were written to the police.
What?
Absolutely. You just said now, some minutes ago, that the leaders of the protest said it was going to be peaceful.
They are alleged.
Are you denying that there was a letter, sir?
No, I will. Let me.
No, let him finish first.
I will answer. Let me answer this now. I will answer you, Yoruba.
Sir, did you receive a protest letter, sir? Did you?
I don't know what to understand by protest letter.
Okay.
What is protest letter?
Did you receive a notification that there would be a protest?
Self-determination protest.
Sir, will they be tear gassed and arrested if they come out to protest?
Which one do you want him to answer?
I don't know.
There is something happened on June 12. People are tear gassed on June 12.
Did you receive a protest letter?
I don't know what to understand. I don't understand what is my protest letter.
Okay, sir, what solutions do you have for security in Nigeria?
So protest letter-
In Lagos State particular.
Security in Lagos is intact.
Yes, sir.
Yeah, we are
Security in Lagos is intact. And for that now, and that's what we don't want anybody to thwart the security in Lagos. People are going about their lawful businesses. Unlike June 12, you can see that they have heeded our advice that they should come out and do their lawful businesses. If they want to protest, there are procedure. There are procedure in protesting. There are procedure even in the letter. And there are contents of the letter. So to be, if you want to protest now, you will tell the authority, we want to protest. This is the likely number of those to be going to be in our. These are the identity of those people now. This is the uniform they are going to put on.
No, it's not
Let us have this. So that, just a minute. Just a minute. I'm just telling you.
not working, no.
I'm telling you now. I'm telling you now the worthiness of that letter. I'm telling you that the letter is not what's supposed to be. If you receive a letter, if you got a letter now, listen, listen,
And what they said they wanted to do was to a rally. They said it's not a protest, sir.
Allow him to answer.
You are blocking us.
You can't pin me down, I'm a journalist.
Answer one, answer.
I'm a trained journalist. You can't pin me down. So, yes. I was just trying to explain something to you. You didn't allow me, I just coming in. So I allow you to have your freedom to talk.
Okay, sir, what collaborations do you have, Lagos State have with Ogun State?
So, now-
No, let him finish one now.
So if you want to protest, the content of the letter, if there's any, should let us know from social place to social place, procession will be. And these are the identity of those to protest. They have this as a uniform to put on. They have this now as a label to put on. So that that's the only way we can be able to separate those who are legitimately protesting and the miscreants. But when you just put a tears one page or one paragraph that says you want to do this one now, they're not even asking for. So you should be able to tell us that we are going from one place to another at so time, and this is the signature of those. Anybody that does not wear this uniform is not one of us. You're giving us. And with that one now, you'll be able to protest. But when you make it an open-ended, when you make it an open-ended, it becomes even the security risk for yourself. You won't be able to identify those who have your member.
Sir, with the harassed and
So you see, you are here now.
Sir, what collaboration
The pressmen are here. The pressmen are here. You have your identity. So you have the communication gadgets now. We know you are pressmen. You have your target, you are pressmen. Let me speak. Please, please.
Will they be arrested and harassed?
No.
Are you saying that the inability of the police to protect peaceful protesters
I have the right not to talk.
Sir, what collaborations does Lagos and Ogun have in protecting our highways? Thank you, sir.
Highways are highly protected.
Thank you, sir.
We have collaboration with other states.
No, it's true now, part of security challenge.
Highly protected. Everybody.
So all law-abiding citizens of this country, Lagos, they are highly protected.
Okay, so sir, we understand that the DSS has come after Sunday Igboho and his house and all of that. Question is, what's the situation now with him being at large? What's the situation now?
I think the DSS has to answer that question.
Sir, are you saying that the right to peaceful protest of the protesters will be subject to the inability of the police to protect the protesters?
No, that's just to be so your own imagination. All I've told you is that we are to protect everybody. The protesters too have the right to protest it. But what I'm saying is that when you want to go on anything, let it be detailed so that we know that, oh, when you see somebody putting on red, this is our uniform. Somebody putting on blue is our uniform. Somebody putting on black is our uniform. So when you make it an open-ended gathering, then yourself cannot be able to control it. They will have to come.
Sir, but all of these requirements that you have outlined are not directly
Nothing.
Fún ìwọ́de nígbà June 12.
Look, when you talk about constitution, a law is made with the circumstances of the time the law is made. When you are not implementing the law, the circumstances of the law. For example, the law made maybe in 1960, and you want to implement the law now, there are no social media at that time. So that period, you need to adapt the law now to enforce it to the circumstances of the environment at the time you are implementing the law.
So you are saying the commissioner of police has the power to amend the constitution? So are you saying that the commissioner of police has the power to amend the constitution?
Not at all. Not at all.
Sir, Yoruba.
I'm not. I'm a law enforcement officer. I'm not a lawmaker. So we don't do that.
So now Yoruba.
In Yorùbá, please. In Yorùbá.
Ṣé wọ́n wọ aṣọ àtàwọn èèyàn wọn tẹ̀sí dáwọn pé àwọn eléyìí
Èdè Yorùbá sà.
Èdè Yorùbá. Nígbà June 12, àwọn èèyàn ṣèwọ́de, ẹ̀yin náà wá bí bó lẹ̀ jẹ́ pé ẹ fi kàlùkàlù sí wọn, ṣùgbọ́n ẹ gbà wọ́n láyè kí wọ́n ṣe ìwọ́de. Kí ló tẹ̀ fi wá gba àwọn èèyàn láyè láti ṣe ìwọ́de?
Àwọn tó fún ní tajútajú nígbà June 12, àwọn ọmọ gọ̀fẹ́ tó wà ní àwọn tí wọ́n fi ẹ̀fọ́nú hàn ní. Tí o bá rí gbogbo amóhùnmáwòrán tá a yà, ẹ rí i pé wọ́n kó táyà sọ́nà, wọ́n kógi sọ́nà. Gbogbo àwọn tó ń bọ̀ so láti Ìbàdàn, wọn ò ríbi wọlé. Gbogbo àwọn tó ń bọ̀ láti Maryland láti jáde, wọn ò ríbi wọlé. A ní kí èèyàn má fi ẹ̀hónú hàn, ṣùgbọ́n yẹ ká mọ̀ wípé ibi tí èèyàn ti ní ààbò lábẹ́ òfin, tí ẹ̀kọ́ ti bẹ̀rẹ̀ ní tí ọ̀mí náà ti tún tí ẹ̀kọ́ parí sí ilé ẹ̀kọ́ ti bẹ̀rẹ̀. Ẹ lè ní dandan kí àwọn èèyàn, so ẹ lè ní dandan. No, leave them, come. No, my friend, come, leave here.
Uncle Oliver.
Leave here. Now my man, leave here. So that is the situation. All nǹkan tá à ń sọ ni pé àti àwọn tí wọ́n fẹ́ fi ẹ̀hónú hàn àti àwọn tí wọ́n fẹ́ jáde, ẹ̀tọ́ wa ni láti fún wọn ní ààbò tó péye fún àwọn fúnra wọn. Ká má wàá jẹ́ pé kí àwọn ọmọ gọ̀fẹ́ kó wá kó sí àárín wọn.
Ṣùgbọ́n ẹ̀ ń tẹ̀tọ́ wọn lẹ̀, wọ́n lẹ́tọ̀ọ́ láti jáde láti wá ṣe ìwọ́de gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè.
A ní wọn lẹ́tọ̀ọ́, ṣùgbọ́n bọ́n ṣe lẹ́tọ̀ọ́ sí, bí ebi bá ń pààyàn láti jẹun, kò ní dédé kó ìrẹsì tí wọ́n ti sè kó máa kó sínú. Tó bá kó sínú torí pé ebi ń pa á, lọ ṣe nǹkan tí ò dánú kun ẹ̀. Á ní wọn lẹ́tọ̀ọ́, ṣùgbọ́n ní ìlànà òfin, ó ní ọ̀nà tó fi náà láti tẹ̀lé. Mo ti sọ síwájú pé tẹ́ bá fẹ́ ṣe nǹkan, irú àmì ìdánimọ̀ tá a máa fi mọ̀ wípé àwọn ará bíi tó tẹ̀lé yín, àwọn èèyàn yín ni wọ́n o, kò ní sí, ó yẹ kó wà. Gbogbo ìyẹn lẹ́ẹ̀kọ́ rẹ̀ ti tó ọlọ́pàá létí. Ibi báyìí báyìí kọ́ ni látago báyìí sí aago báyìí. Bí wọ́n tiẹ̀ lè sọ pàtó oyè èèyàn tó máa tẹ̀lé wọn níbi ìwọ́de, wọn á lè sọ pé bóyá máa tó bí 100, bóyá máa tó bí 1,000, káà náà bá máa ṣe pèsè ààbò tó péye fún wọn.
Ṣé tí
Sọ wípé ìkọlù tí wọ́n ṣe sí ilé Sunday Igboho kò jẹ́ kí wọ́n rójú ráyè lè ṣerú ètò tẹ́yìn ń sọ nípa yìí. Ẹni tí wọ́n lọ pa àwọn èèyàn wọn méjì, tí wọ́n mú 13 nú wọn, bó ló ti lè rójú ráyè sọ pé bá ti ṣètò láti ṣe ìwọ́de ní?
Ìkan tó ṣẹlẹ̀ yẹn, kọmíṣánná ọlọ́pàá Èkó lè tèmi, ìlú Ìbàdàn ló ti ṣẹlẹ̀. Ìgbín kọ́tẹ̀ rẹ̀ gbọ́ pé àwọn ọlọ́pàá tí wọ́n kí wọ́n ṣọ lọ́n làwọn ṣe mi lè ṣe agbẹnusọ wọn nìkan tó ṣẹlẹ̀ ń padà yẹn.
Ṣé tí Sunday Igboho bá wá ṣe àwọn nǹkan tẹ́ sọ yìí, ẹ máa yọ̀ǹda fún wọn láti ṣe ìwọ́de?
Tó bá tásìkò.
Sir, but sir, but a gbọ́ wípé wọ́n ní kí gbogbo nǹkan wọ aṣọ dúdú wálé ní láti ṣe ìwọ́de.
Àrí nǹkan tó jọ bẹ́ẹ̀ o, tó jọ bẹ́ẹ̀ pé kán ní aṣọ gẹ́gẹ́ bí àmì ìdánimọ̀, ní nǹkan tó jọ bẹ́ẹ̀.
Kò lè sẹ́ni tó bá a sọ. Tí o bá fẹ́ ṣerú nǹkan bẹ́ẹ̀, ó yẹ kó tiẹ̀ ọ̀dọ̀ ọlọ́pàá o, kó tiẹ̀ bá wa jókòó, káwa jọ jókòó tùbínùbí, ọ̀nà báyìí, ọ̀nà báyìí, ọ̀nà báyìí. Ta nínú wọn tó dé àgọ́ ọlọ́pàá, tó dé lọ́jọ́ pé a fẹ́ jáde, a fẹ́ kẹ́ fún wa ní ààbò tó pé láti ṣe o? Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Kò sí nǹkan tó jọ pé èèyàn kan bá a sọ àrò tó bọ́ọ̀rọ̀ ṣe rí nìyẹn.
Ìlànà wo ló yẹ kí ó gbà ní pàtó láti fi jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n fẹ́ ṣe?
Mo ti ṣàlàyé gbogbo ẹ.
Ẹ yàtọ̀ sí pé kán kọ lẹ́tà sí.
Káwọn fúnra kan tẹ̀ bá a jókòó tẹ̀ ṣe gbogbo ẹ̀. Ṣé ẹ rí àwọn tó ń sọ̀rọ̀ ṣe pé à ń lè fi ṣe ẹni sí wọn iṣẹ́ ní kankan kan sọ náà.
Thank you. More power to you.
God bless you. Wọ́n ní kó tó máa ṣe lólórí. Wọ́n ṣe ń ṣe léyìí, wọ́n kàn bá ẹ fẹ́ lọ. Ẹ bá kọ ìwé ẹ̀hónú yẹn, wọ́n tó ń ṣe ìgẹ̀ kọ́lẹ̀. Ẹ bá fún èmi, àwọn ọlọ́rọ̀ gómìnà, wọ́n máa mú lọ́dún náà. Sábà ní ọlọ́sà, CP aráàlú, sábà aláṣà, ẹ̀kọ́ ẹ̀kọ́ ìwé ẹ̀hónú. Ọdún ẹ̀lẹ́ẹ̀kan fún ọ. Ó láti wà, ó láti lè wà, ṣùgbọ́n tó bá fẹ́ ṣe é, ó ní ọ̀nà tó bá fẹ́ ṣe é, àwọn tó fẹ́ ṣe ìwádìí.
Yorùbá nation, Yorùbá nation là ń wá. No more Nigeria. Àjíríyà mọ́, àjíríyà mọ́, ìyà yìí tó, ìyà yìí tó o. Bàbá wa dára.
All the youth, we are dying. We are the leader of tomorrow. They don't allow us to grow. We are the leader of tomorrow.
What do you want, sir?
We want to free. We are leaving Nigeria. We are no more in Nigeria. We are going home.
Ẹ sẹ́yìn.
We don't want fight. We are just protesting. We need freedom. We are not here to fight. We are not here to fight anybody. Àwọn people come. We need freedom. We are not here to fight. Let the let everybody go. We have the right to express our feelings. No going back, Yoruba nation, no going back.
Àti rí everything gbogbo àkàtà àkọ́kọ́ 2013, 2013 lágbára ti wà lọ́wọ́ gbogbo everything live and clear. Akẹ́kọ̀ọ́ náà fún wa padà live and direct. Lady K, wọ́n mú lọ live. Omíyalé, wọ́n mú lọ live. Àwọn 30 people ni wọ́n mú lọ. So àwọn fẹ́ kọjá àwọn people wa padà live and direct.
Kí lẹ fẹ́ gangan?
Yorùbá nation la fẹ́. We don't want one Nigeria again. One Nigeria is a scam, as we all know.
Kí lórúkọ yín, sà?
Afọ Ahmed Adéjùmọ̀bí.
Abẹ́ bá yín sọ̀rọ̀.
Mayor.
Àfà. Àwọn sáwọn lè bá yín sọ̀rọ̀. Àfà Akeem kọ́. Because àwọn máa ń àwọn tó ti di àbíkà àwọn máa ń lo sẹ́yìn ara wa. Àwọn máa ń lo sẹ́yìn àtàfà Akeem àti àtẹ̀yìn ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún gbogbo yín. Ẹ fẹ́ ìtàbí ìlú ẹ jẹ́ kí n pe sẹ́ńtà. Ẹ jọ máa fẹ́ kẹ́ ẹ mọ̀ pé.
No going back, Yorùbá nation làwa fẹ́ o.
Hey, why? Hey, why? Mike, Mike, Mike. Mike, Mike.
Yorùbá nation, no going back. No going back.
Tó ti bá hàn nà, ó ti hàn nà. Bá mi kélé bọ̀, bá mi kélé bọ̀. Bá mi kì í.
Ẹni wo tán ló bá gọ́ọ̀mẹ̀ntì.
Bá mi sí mi létí. Sétí mi. Sétí mi.
Yorùbá nation. Yorùbá nation.
Yorùbá nation now now.
Yorùbá nation la fẹ́.
Tí ẹ ń fẹlẹ́ sí ibo ìbú dáadáa ìbú yẹn ìbú kọ̀ wọlé.
Àwọn fi
Ẹ jẹ́ ká declare criminal. Ah, kì í ṣe criminal, ẹ declare everybody.
Ẹ tí ká máa ṣe kíní yẹn bá yẹn. Ká máa ṣe kíní yẹn bá yẹn. Ẹ má ní ká máa gbèsè, ẹ má bọ̀ báyìí jáde. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ìgbà tí àwọn program.
Afa mo bọ̀, ẹ jẹ́ ká lè change bátìrì yẹn.
Not Yoruba nation, we are not a slave.
Ẹ fi Ìgbòho sílẹ̀, ẹ má pa Ìgbòho, ẹ má pa Ìgbòho, ẹ fi Ìgbòho sílẹ̀.
Ẹ jọ sà, ẹ bá mi kí ní ìbọn, ẹ bá mi kí bọ́ dáadáa báyẹn. Ẹ ṣe, ẹ jọ, ok. Afa, ó yá, ẹ jẹ́ kí n. Ẹ jẹ́ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ wò, ẹ sọ̀rọ̀.
Hello, hello.
Yes. Ẹ ṣe gan àfàwà, ẹ kì í ṣe òdú fún àwọn ọmọ Nàìjíríà ní lóko. Ẹ jọ, kí lẹ fẹ́ rí sọ nípa rally Yorùbá Nation rally tèmi?
Nǹkan tí mo kọ́kọ́ ní sọ akọ́ ni pé gẹ́gẹ́ bí àwọn ṣe mọ̀ mí, Kasmon Media, ó kọ́ mi àbámọ̀ Adéjùmọ̀ bíi Aṣáfi. Nǹkan tí wọ́n kọ́ ní sọ ni pé a wá síbí, gbogbo wa ta wá síbí, a fìyàwó sílé, àfọmọ sílé, àfọkọ sílé, a dẹ̀ dágbére fún wọn pé à ń lọ, à ń bọ̀. Ẹ kọ́kọ́ mọ̀ pé a kì í ṣe criminal, torí ìgbà tá a kò ń lé fáwọn ìyàwó wa, sọ fáwọn ìyàwó wa pé à ń lọ, à ń bọ̀. So a wá síbí láti wá jà. Ká tó débí, ọlọ́pàá ti search many people, wọn ò dẹ̀ bá nǹkan olóró ní ara ẹnìkankan, tó túmọ̀ sí pé tí nǹkan kan bá ṣẹlẹ̀, àwọn kan ni wọ́n invade wa. Kò sá nínú àtàwọn bí kò sẹ́nìkan tó mú nǹkan kan lọ́wọ́. Àwa wá bí pẹ̀lú sticker Mayon Muslim Association of Yorùbá Nation. A dẹ̀ ti stand on it. Àkọ́kọ́ ni pé àwọn boys wa tí wọ́n kó, àwọn girls wa tí wọ́n kó nílé olóyè Sunday Igboho, Lady K, Omíyalé and the rest, wọ́n bá wa release wọn. A ti rí fídíò, a ti rí nǹkan tí wọ́n sọ pé wọ́n kó lọ́dọ̀ olóyè Sunday Igboho, which is not. July 8, 2013 ní fọ́tò yẹn ti wá ń ta. Gbogbo wa ti rí, a ti gbọ́. Nàìjíríà ló kọ́ wa àti wá gbọ́n ju Nàìjíríà lọ.
Àti gbọ́n tí wọ́n gbọ́n lọ.
So a ti rí gbogbo aṣọ ogun yẹn, kò ṣe Ìgbòho lónìí. Ó ti wà ń ta láti July 8, 2013. Ẹ lọ wò ní online, gbogbo ẹ ti tún sáyé lé ní adẹ̀ ti rí. Gbogbo ọgbọ́n tí wọ́n dẹ̀ ń dá ni pé kí rally kó máa hold. Àdẹ̀ wá jà, òun la wá yìí. Ẹ wá wẹ̀ báyìí sọ̀rọ̀, kò sí ẹni tó wá jà nínú wa. Abájẹ́ sọ pé ọmọ ọ̀tá wà nínú wa, Nàìjíríà náà ló tó wá di ọmọ ọ̀tá. Ìjọba Nàìjíríà, ẹ bá wa release àwọn people àtẹ̀kọ́ Ìgbòho. Sunday Adéyẹmọ Ìgbòho kò ń ṣe criminal. Ẹ ní right àti declare as a criminal. Gumi ó ń bá wọn bandits ṣe meeting. Ẹ lọ bá Gumi níbi tó wà. Ẹ mọ táwọn Boko Haram wà, ẹ lọ arrest wọn. Gumi wà ń bẹ̀, ẹ lọ arrest Gumi. Gumi negotiate pẹ̀lú àwọn bandits live tí gbogbo wa dẹ̀ rí báyìí. Ẹ ṣe bẹ́ẹ̀. A ti ṣe rally like five rally, èèyàn kan ò kú. Èèyàn more than five, èèyàn kan ní state kankan, èèyàn kankan ò kú. Peaceful rally là ń ṣe tí gbogbo state à ń ṣe. Kogi nìkan ló kù tá a ti wọ̀. A lọ ṣe rally ní Kwara ní last week. Ìgbà tó láwọn ò fẹ́ wa, a dẹ̀ padà. A ṣe hooligans, wọn ò fẹ́ wa ní, wọn ò fẹ́ nílò ń da, a dẹ̀ padà bọ̀. Èkó, èmi personal mo máa ń sọ, Èkó ni wọ́n bí mi sí. Gbogbo alẹ́ la ní rights lábẹ́ òfin láti bẹ̀rẹ̀ pé kíní yìí ò fẹ́ ó ti dọmọ ìlú. Tí wọ́n bá sòyàn pọ̀, Àlùkùránì sọ pé òyìnbó
Àrọ̀bíyá ìsàlàsì, Ànẹ́bí ló sọ bẹ́ẹ̀. Ó ní mo nífẹ̀ẹ́ Lárúbáwá pẹ̀lú nǹkan mẹ́ta kan. Ó ní lè ánẹ́ni àrọ̀bí yìí. Ó ní torí mi Ànẹ́bí ọmọ Lárúbáwá ni mí. Ó túmọ̀ sí pé àwa náà gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ìran wa. Yorùbá gbọ́dọ̀ nífẹ̀ẹ́ Yorùbá, Yíbò gbọ́dọ̀ nífẹ̀ẹ́ Yíbò, Haúsá gbọ́dọ̀ nífẹ̀ẹ́ Haúsá. Àti nígbà Fúlàní nífẹ̀ẹ́ ara wọn lórí jẹ́ pé Yorùbá ni wọ́n ń pa. Àti ìrí Fúlàní ẹ̀ lè gbọ́ kí Fúlàní wà ní post, wọ́n máa pa Fúlàní ẹgbẹ́ wọn, wọ́n bá wa pín everything. That's what we want. Gbogbo jábélé, orúkọ mi náà Adéjùmọ̀bí.
Ẹ àfà, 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 mo fẹ́ kẹ́ ẹ sọ fún gbogbo àwọn àgbáyé tó ń wò yín báyìí, torí wọ́n ti sọ pé wọ́n ní jẹ́ kẹ́ ẹ ṣe rally. Síbẹ̀síbẹ̀, a mọ̀ pé ó pẹ́ kí kinní tó bẹ̀rẹ̀. A fẹ́ kẹ́ ẹ sọ fún gbogbo àwọn ọmọ Nàìjíríà káàkiri àgbáyé pé ẹ̀yin náà, àwa náà táwa ń lé, àwa náà ṣe ipa tá a lè ṣe.
Àkọ́kọ́ ni pé kí gbogbo àwọn èèyàn, àwọn ìyá wa tí wọ́n sunkún kọ́ ọ̀fẹ́ pa mí, mo pa fún ẹlòmíì sunkún pé rally Èkó, alhamdulillahi, rally Èkó ti hold. Ó ti rí bẹ́ẹ̀, ó ti hold.
Ó ti hold.
Ó ti hold. Káàkó mọ̀ pé ó ti hold, ó ti hold already. Àwọn èèyàn ń bẹ̀rù. Mo dẹ̀ ti sọ program tí mo ṣe lé ní, mo jẹ́ kí n mọ̀ pé àbábá wa Akeem Odumosu, Yorùbá ni wọ́n.
Yorùbá ni ó dẹ̀ bá wa sọ̀rọ̀.
Mùsùlùmí ni wọ́n, wọ́n dẹ̀ address wa well. Mo ti sọ lẹ́nu pé bàbá wa Akeem Odumosu, wọ́n wá protect wa ni, wọ́n wá bá wa jà. Àwọn ọlọ́pàá Yorùbá ni wọ́n, èèyàn wa làwọn ọlọ́pàá, wọn ò lè bá wa jà. We are all one. Ìjà tá ń jà, ìjà gbogbo wa ni. Àwọn ọlọ́pàá ni wọ́n wà yìí, wọ́n protest wa ni, kò sẹ́lẹ̀ tó jà nu wọn. Àwa náà dẹ̀ bá wọn jà.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni o.
Àkọjú ìjà sẹ́yìn kankan. So bó ṣe jẹ́ nípa ìyẹn nìyẹn. Ẹ̀yin yàrá tó wà ní diaspora, ẹ fọkàn balẹ̀. Rally ń lọ níbi ẹ ti mayor. Àwọn tá lọ gbé ọ̀kadà fún olóyè Sunday Igboho ní last 2 weeks, Muslim Association of Yorùbá Nation came here. Àwa jẹ́ ká mọ̀ pé àwo à ń ṣe criminal, à ń ṣe ọ̀daràn, à hide ara wa. Mayor adé wá pẹ̀lú àsìkà ìlọ́yọ̀n jẹ́kiri. Yorùbá Nation now, no going back, no retreat, no surrender. So kò sí wọn Nàìjíríà mọ́.
Ẹ a fẹ́ kẹ́ ẹ tún bá wa sọ fún gbogbo àwọn ọmọ Yorùbá tán tí nígbàgbọ́ àbí tán ń sojo, ẹ bá wa bá wa pàrọwà pé kí wọ́n ṣe kí ni kán jáde.
Jẹ́rí ẹ̀yin èèyàn wa tẹ́jọ́ ọmọ Yorùbá méjì ni, ọ̀pọ̀lọpọ̀ yín mo gbọ́, ṣùgbọ́n ẹ̀ ń bẹ̀rù. Akọ́kọ́ jẹ́ kí wọ́n pé kò sí bẹ̀rù.
Kò sí fòyà.
Kò sí fòyà, kò sí kankan.
Ọmọ kékeré wà ń bí.
Ọmọ kékeré wà ń bí. Ẹ bá ń gbé kiri sí.
Ọmọ kékeré wà ń bí.
Àjọ wa ni.
Àjọ wa, ọmọ Yorùbá ronú. Ìṣọ̀kan ọmọ Yorùbá ronú ti fi lè mí. Ìṣọ̀kan ọmọ Yorùbá ronú ti fi lè mí. Ìṣọ̀kan ọmọ Yorùbá ronú ti fi lè mí. So kò sí bẹ̀rù fún anybody rárá. Kò sí ìjà fún anybody rárá.
Ẹ má jàjà.
Nǹkan tó ṣẹlẹ̀ ní pé peaceful ni.
Àwa jà ń bí.
Bàbá tó lè bá a sọ̀rọ̀ rẹ̀, òun ló ti bá a sọ̀rọ̀.
Ọlọ́pàá wa, Yorùbá ni wọ́n, Mùsùlùmí ni wọ́n. Yorùbá ni wọ́n, wọ́n bá a sọ Yorùbá.
Ó sọ òyìnbó, ó sọ òyìnbó, ó tún sọ Yorùbá.
Ó sọ ẹ̀hẹ́. So àwọn ọlọ́pàá wa, ọ̀rẹ́ wa ni wọ́n, á lè jà. Wọ́n wá protect wa ni, àwọn náà jókòó dáadáa, àwọn náà jókòó dáadáa yìí. Wọ́n wá protect wa ni.
Kò sẹ́ tó gbé àdá dání.
Kò sí jáde bí.
Ẹ̀dùn ọkàn wa là ń sọ fún gọ́ọ̀mẹ̀ntì. À ń sọ ẹ̀dùn ọkàn wa ni.
Protect wa ni kó àwọn ọlọ́pàá wọ̀ ṣe wọ́n wá attack wa fún ìjà, wọ́n wá sí everything. Bàbá wa Akeem Odumosu ti dé ti address wa well and well. Àwọn èèyàn bẹ̀rù bóyá wàhálà máa ṣẹlẹ̀, kò ní sí wàhálà, kò ní sí wàhálà rárá. Kákọ́kọ́ gbàgbé, kò ní sí wàhálà. Wọ́n ti search gbogbo àwọn tó wà níbí, kò sí nǹkan ìjà olóró nínú wọn. So tí nǹkan bá wá ṣẹlẹ̀, àwọn kan ni wọ́n tún wá wọ́n dẹ̀ fi àpò sọ fún MC onírẹ̀tà tí wàá join ìwà torí Yorùbá nìyí. Alájà Musiliu Akínsànyà, mo ṣe program lẹ́yìn lórí ẹ̀, ẹ̀ ń láti wá join wa. Ọmọ Àwórì ni wọ́n dẹ̀ lẹ́yìn lẹ́yìn ilẹ̀ Yorùbá Èkó.
Kìíní kan, kìíní kan.
Nigeria, no going back.
Ẹ ṣé gan.
Òmìnira Yorùbá! Òmìnira Yorùbá! Òmìnira Yorùbá! Ní báyìí, ẹ jẹ́ ká kọ anthem wa.
Yorùbá nation! Yorùbá nation! Yorùbá nation!
Ẹ gba mic, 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 mic. Ọ máa yẹn, ẹ wọ ẹ lọ bá ń gbà, ó wà lọ́wọ́ máa yẹn. Ẹ.
Gbogbo àwa ọmọ Yorùbá, mo rí wípé Mo rí wípé
Sorry. Ẹ wait, come.
Ẹ rí gbogbo nǹkan tí wọ́n ń ṣe.
Ẹ wá, ẹ máa bọ̀.
Anybody is not, Ogun go kill him. Anybody that is not
Láì mú ọ̀bẹ, àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà wọ́n bẹ̀rẹ̀ sí ní omi sí wọn lára.
We don't want one nation anymore. We want to.
Ẹ gba, ẹ gba, ẹ gba, ẹyọ bátì, ẹyọ bátì.
Olórí burúkú ni.
Ẹ wá, má bọ̀, má bọ̀, má bọ̀.
Omi gbóná ni. Omi gbóná ni ẹ.
Ó bá báyọ̀ ojú
Ẹgbẹ́ ojú òun tó ní.
Omi gbóná láwọn èrè ń bí àṣẹ. Wọ́n tí wọ́n sá.
Ogun ojú kan tí wọ́n bọ̀ àwọn méjì kan bẹ̀. Ẹ yà wọn lọ́bẹ̀ yẹn láti lọ́bẹ̀ wọ́n yẹn kọjá yẹn.
Kí ló sọ?
Gómìnà lọ sọ́lé ni mo tó
Kí ló fa òkèlè? Kí ló fa ilé? Ẹ jẹ́ àjà yìí. Afa, they harass you?
No. Eléyìí tó kù, a fẹ́ sọ gbogbo àgbáyé ti gbọ́.
Wọ́n ní mú wọn. Bẹ́ẹ̀ sì. Já lọ, já lọ sí di mọ́tò. No, rárá o. Rárá o.
Ó kẹ́ gbé mọ́tò wá ni.
Mi ò lọ bá ẹ ṣe yẹn o.
Kí ló ní ká ṣe?
Mo lóun sá lọ bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀, tàbí bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Ní o.
Bẹ́ẹ̀ sọ̀rọ̀. Èmi ò ṣe yẹn o. I'm not doing that now.
See what is happening in Lagos State. Yorùbá Nation rally.
Tí wọ́n bá lè ṣe bẹ́ẹ̀, àwọn máa já ìkíní yẹn. Wọ́n ti bẹ́ẹ̀ Sunday bẹ́ẹ̀ já ìkíní yẹn nìyẹn.
Mo wá Sunday.
Ó ti gba máìkì lọ́wọ́ ẹni yẹn.
Àwọn ti gbà. Owó ń jà sí gbogbo ara mi báyìí nà.
Orí gbogbo àṣẹ yẹn.
Ẹ̀yà ìta ẹ̀yin tẹ́yìn gbẹ́tì ẹ̀yin gbẹ́tì.
Bẹ́ẹ̀ bá mi ṣe lè ó ní sí ní ìsìn yẹn.
Ẹ ṣáà máa ya ara láì mọ̀.
Àwọn èrè kò fẹ́ kúrò.
Jẹ́ kí n ya bí àwọn lè kọ́ díẹ̀.
Ẹ ẹ wà ó lè rìkọ́ọ̀dù díẹ̀.
Omi ẹ̀ ń wo.
Èmi ẹ̀ ti gbà ó á. Mo ti jọba fún mi ti gbàgbé ṣá. Ooo. Lẹ̀fẹ̀ ní ìṣọ́ọ̀ṣì mi.
Ó dàbí wọ́n ti bá àwọn ìbí sọ̀rọ̀. Ó dàbí wọ́n ti pè wọ́n. Wọ́n ń lọ nìyẹn. Ó yà ìyá wọn.
Ah, wo, ojú àmọ́ ló lè jẹ́.
Okay, let me do my stand up, Mr. Wasiu.
Bọ̀bọ̀ yóò dé ládìkà lọ́wọ́ o. Ṣọ́kùsì kọ́mẹ̀ ẹ̀.
Wọ́n fi lé àwọn èèyàn, wọ́n fi ní káwọn èèyàn pọ̀ sí.
They get there for the whole nation. They get don start.
We have every right.
English, English, please.
We have every right. We have every right to do nǹkan bá yẹ ká ṣe. Okay. My name is Ọlárẹ̀wájú Bakare. I am Kábíyèsí Ọba Ògbóni Àbáláyé worldwide. I am here on behalf of Yoruba Nation Now. The agitation we are making is not for us to cause trouble. We are not causing any trouble. But it is our right as a Nigerian to tell the government that they are cheating us, to tell the government that this is what we don't want. We have every right. I'm a Yoruba to the core. I came from Oluawo's compound in Kwara State, where I was born and brought up in Lagos. So I know my rights as a citizen of this country. If everybody is running, I mustn't run. Our tradition will tell us what to do.
And when we are doing all these things, we have every right to ask for anything we want. So we want Yoruba nation now. If the government is doing what is expected of them for years, we wouldn't have come out to fight. We wouldn't have come out to say anything about this. We wouldn't have come out to tell them we are leaving. But it's high time we leave. The amalgamation of 100 years has expired. So if the expired amalgamation has expired, we sign a contract and the contract has expired. We want them to give us another chance. If they don't want us to sit, all we want is Yoruba nation.
Sir, please introduce yourself.
Yoruba nation. My name is Kabiyesi Tajudeen Olanrewaju Bakare, Ọba the renowned Ogboni Abalaye. So we have to be, we are peace loving, we are peace loving people. We don't cause trouble. We don't cause trouble. But it's our right. When they say we should not do something, when it's your right, you have to do it. You have to do it. But please, please, let us be calm. No problem. Thank you very much.
Àwọn tí ìsanwó o.
Tí wọ́n bá pa mí láàárọ̀ ọ̀la nítorí Yorùbá nation, I have no fear. Mo kí ọ̀nà ẹ̀, mo kí olóyè Sunday Igboho, mo kí bàbá wa Gani Adams, wọ́n ṣiṣẹ́ takuntakun. Bàbá sọ pé àwa Yorùbá àdánwò ta ní rè, aláfẹ́ṣẹ́ rally, kò sẹ́ni tó fẹ́ kú sórílẹ̀-èdè wa. Ṣùgbọ́n kì í ṣe pé a fẹ́ kú, ẹ̀tọ́ wa là ń béèrè fún. Tíjọba bá láwọn ṣe láti fún wa, àwa náà ṣe láti pọ̀ sí trouble.
Kò tí ì wá sínú ìlú tó yẹ kí àwọn èèyàn lè ṣèwọ́de nítorí ètò ààbò, nítorí bí ètò ààbò wọn ní lọ́pàá táwọn fi fẹ́ gbà wọ́n
Àṣẹ tí wọ́n bá sọ pé ètò ààbò, ètò ààbò, ètò ààbò, ṣé wọ́n fún àwa tá a jọmọ ìlú láàbò? Àwa náà ní citizen tí wọ́n yẹ kán fún ní ààbò. Wọ́n padà fún aláàbò náà ló jẹ́ ká sọ̀rọ̀ yìí. Tó bá wá ń sọ̀rọ̀ ètò ààbò, àwọn ọ̀nà fún létò ààbò. Ṣé Fúlàní náà fẹ́ fún létò ààbò? They cannot. Ìpín mẹ́ta ni wá tí wọ́n dá wa mọ̀: Yíbò, Yorùbá, Haúsá. Ẹ̀tọ́ wọn ni kó fún wa ní tó bá máa fún wa. Àdúrà wa gbà, inú wa dùn, ara wa yá o, ara wa ò ní yáyà òdì. Ẹ gbogbo ń tá a bá ṣe àṣegbè ni. Ikú kì í pẹ̀tà lójú tó máa pàgbà tá à ní bá wọ́n bá lè fi tí Abíọ́lá bá lè fi ẹ̀jẹ̀ ẹ̀ lẹ̀, tó fi ẹ̀jẹ̀ ẹ̀ lẹ̀, tó fi ẹ̀jẹ̀ ẹ̀ lẹ̀. Jésù fẹ̀jẹ̀ ẹ̀ lẹ̀.
I don't want any crowd.
Àwọn ìyá mẹ́rin lásán.
I don't want a crowd. How are you? Good morning. Please want to see the officer in charge. Officer in charge.
Go front, front. Come, come, come this side.
Ẹ káàárọ̀ o.
Ada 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 kó tó bí wa.
How are you?
Títí tí a fi
Where is the officer in charge, please? Okay. Good morning. How are you? Please, where is the officer in charge? Okay. The officer.
It's at the front, it's at the front.
Ó ti tó.
Give road, give road, give road, give them. Give them.
At the front. Where?
Hey, àwọn ìyá.
Ẹnì kan dúró, ẹ̀hẹ́n. Wọ́n ní ká dúró. Ẹ jẹ́ káwọn press tẹ̀lé yín lọ. Ẹ jẹ́ káwọn press tẹ̀lé yín lọ. Ẹ mú pé bá kúrò mẹ́. Àní ká dúró. Máa yẹn máa lọ. Ẹ kílẹ̀ wí? Àti máa yẹn ní oní ọ̀gá àwọn secretary.
We have a letter for you. And we'll be able to communicate with the whole world and with the police, and the Inspector General of Police is aware of us.
Yes!
We are peaceful people and we are ready to cooperate with the police. We need you to protect us. It will be a very peaceful rally. There's no need to shoot tear gas. There's no need to shoot a gun. We are people of peace. And that's why, you see, don't run from us. We will not run from you. But let us cooperate together to make this a successful rally. Please, we don't have anything against the police. The police are our people. We don't have anything against the army. The army are our people. But we need to cooperate together so that you know you shouldn't attack us. We are not the enemy. We want to move to that place, to the road at the back there. And we need you to protect us. We are peaceful people. But what we want is Yoruba nation. Just recognize that. We will be there. Ẹ má yin tear gas, ẹ má yin kankan. Ẹ ṣáà fi wọ́n bẹ̀ àdàlúrú. Àdàlúrú o, ẹ jọ̀ọ́. Please understand that we are partners in progress and we are here to make sure that we have a fantastic Yoruba nation.
Please. Identify yourself.
That's why we have come to appeal to you. So tell your police friends, tell your other officers that we are Akiola Pẹ̀lú Akiola.
What's your name?
That we are here not to fight you, but to serve. That is all. Don't shoot any tear gas. Don't shoot any gun.
I've been trying to ask for.
There is a letter to the IG here.
I've been trying to ask for who is in charge here, and nobody has come up to say he's in charge. So what we are saying is that all those who want to do the rally, they will move to that street so that the traffic will not be obstructed. They will move to that street and do the rally there so that the road will be free. That's what we are.
Okay, gentlemen.
Now,
you see, tell them what to do.
See Nigeria Police, they are now shooting radically. They are now shooting radically to scare, to pursue all the.
They are regular trademark according to Fela Anikulapo Kuti. They have started.
Look at Nigeria!
They have started.
Look at Nigeria, France! Look at
They are regular trademark. They have started.
We don't fight with police o.
Look at Nigerian police. They were supposed to maintain peace. They are supposed to guide and protect us. Now they are tear gassing us. By the time we go and come back, they will not find it easy.
We don't fight with police o.
Look at Nigerian police.
Watch.
Wà ní problem.
If you kill, you go die.
Ọmọ tí ọjà sí mú mi gan. Ọmọ tí ọjà sí mú mi gan.
Bẹ̀rẹ̀. Ìgbòho.
Wọ́n ní kó ti àwọn ẹ̀yìn.
According to the commissioner of police, he said they are here to guide and protect us. But presently we are here. What is happening here now is totally different from what he promised. Ah, no going back. Either they like it or not. Father's land or death. I'm an Ijebu man. I'm a prince from Shagamu. Let me go by my mother's language. Ogun ke máa jà, máa jagun nu bá mi. Máa jagun Oòduà, ogun Oòduà máa jà. Máa kú máa rùn, ilẹ̀ máa mú mi. Gbogbo àwọn ọ̀tá ìlú yìí, ilẹ̀ máa mú wọn. All the enemies of this Yoruba nation, they will die untimely death. Look at, this is what Fela said many years back. They have started again. Their regular trademark. Peaceful protest.
Wọ́n ti lé ìyá léré.
Our mothers are there protesting peacefully. They are here, they are gassing us. By the time we go and come back, they will not withstand us. Baba, there is what we call atijijo. Apology to whoever that does not understand Yoruba language. By the time you find come at anybody, it will come from the bottom. And whoever that is. That is
At the moment. Now.
We were here. We were still talking to their maybe their officer, and they keep tear gassing us. They keep shooting at us. Why would you talk? You are beating a child, and you said they should not cry. Yoruba nation no going back. Yoruba nation will what? Enough of raping. We are raping our mother. Yoruba nation.
Inú ìnira la wà ní Nàìjíríà. Wọ́n ti fi tear gas kiri wá pàǹbẹ̀ yẹn Láì yìnbọn, láì bá anybody jà. Ó dábàá.
No going back. No going back.
Wọ́n yàn wá jẹ. Ṣé wọ́n káwọn dá wọn lálẹ́? It's not by force. We are going. We want to go.
Yorùbá nation, no going back. Yorùbá nation, no going back. No going back. Yorùbá nation, no going back.
Ẹ bá kúrò bí. Ó yá, báyìí báyìí. Oh, you can't.
Ọmọ ìgbà tó.